Tán sí rèé, ògùn parí sáàrin ibikíbi tí wọ́n bá wà, iná kó máa bá wọn.
Ànàmútọ̀gà tí pẹ́ nìwọ àgbò mọ́rí bọ́lá lè jò bọ́ ọjọ́ bọ́nbọ́n bá wáyé ìjọ náà sàpànà bò ó.
Ọjọ́ olùkọ́ gàgàjọ tó bá dá tiẹ̀ ìjọ náà ní yọ̀ wọn àrèmọ́bọ̀. Gbogbo ibikíbi tí wọ́n bá wà, ẹ̀yin ìlú Àkìyà kí yín rèé. Ó dálé wọn lórí bí òjò.
Ṣé ṣe pé ti pa wá tán ni?
Tani?
Kò yé wọn ni wípé igbá ni wọ́n ń pa ẹnìkan ipa wo.
Ẹ̀yin lónìí ni kò ní dọ̀la.
Ọ̀dà àtàwọn àti gbá gbogbo yín pátá lẹ́gbẹ̀ẹ́ kúrú gàjà.
Ṣé bẹ́ẹ̀ gbẹ́rọ bẹ́ẹ̀ ẹ gbọ́ wọ́rọ́wọ́rọ́ ọjà lájà kóró ẹnìkan gbọ́dọ̀ gbóhùn dùgbẹ̀dùgbẹ̀ lájà. Gbẹ́lẹ́ lọ. Lọ́ba mú kékeré àwọn tó bà páàdì fún ọlọ́gbọ̀rí èṣù lọ́ba. Èṣù ṣé màtẹ́ mú ọ̀rẹ́. Ẹ ní kúkú mọ.
Ilẹ̀ ilẹ̀ ilẹ̀
Ẹ̀yin ẹ̀wẹ̀. Ilẹ̀ ilẹ̀ dọ́mẹ̀ ilẹ̀ ilẹ̀.
ilẹ̀. Tí ì bá ṣe wípé àfinipé ní àfihàn pèèyàn ẹ wàá mú bọ̀ pàdé wa rùnà níyẹn ẹ sì lọ bẹ́ẹ̀.
Bóyá wọ́n ti ń bá wọn du oyè balógun láàrin ìlú pé báwọn bá lẹ́yìn ogun wọ́n fà wọ́n joyè. Àbáwọn rèé tí ń ti ta apò àjàsẹ̀tẹ̀ àjàsẹ̀tẹ̀ lèyí.
Àdúpẹ́ o. Aṣẹ́gun ọ̀tá rẹ̀yìn òdì.
Ogun bùṣe.
Àdúpẹ́. Àwa láàmú rẹ̀yìn ogun, ogun ní rẹ̀yìn wa.
Mò ń gbóhùn ẹ̀sìn àwọn ẹ̀ṣọ́. Gidigba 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 o! Gidigba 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 o!
Olórí mi.
Kábíyèsí.
Àwọn bàbá mi mọ́nímọ́ní, àwọn bàbá mi mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n sọ̀rọ̀ kalẹ̀, wọ́n ní kó o bẹ̀wẹ̀ kó o rọ́kọ̀sẹ́ ṣàgbé kó o ráhùn. Ní kété tí àwọn jagunjagun ìlú Àkìyà tí wọ́n pàrókò ogun ránṣẹ́ sí mi, ẹ̀rù bà mí. Mo gbéra, mo lọ bá Ewin lájà, mo ní kó gbà mí, mọ́jọ́gun kó lù mí lọ. Sọmọ ó kọ̀ jálẹ̀, ó fa àkékọ́rí, ó kọ̀ jálẹ̀. Ṣùgbọ́n ọpẹ́ lọ́wọ́ Elédùà, Ọbàrìṣà àti Olúkòrí ogun, àwọn ni wọ́n ṣe ìṣe akọni, wọ́n kojú ogun, wọ́n sì ṣẹ́gun.
Kábíyèsí, mo mà bá yín yọ̀, mo sì bára mi náà yọ̀ o.
O ṣeun, o ṣeun, o ṣeun.
Kábíyèsí. Ṣùgbọ́n ṣe wá rí ọba tó jẹ tìlú rójú, orúkọ rẹ̀ ò mà ní parẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọba tó sì ti wá jẹ tìlú run, orúkọ rẹ̀ ò mà ní parẹ́ bákan náà.
Àkíkà, àkíkà.
Kábíyèsí, ó yẹ kẹ́ ẹ ṣe ju ohun tẹ́ ẹ ṣe fún wọn yẹn lọ.
Olórí, ṣé lẹ́yìn ìgbà tí mo dá àwọn méjèèjì lọ́lá, kí ló á ní tó fẹ́ kí n tún ṣe?
Ẹ kábíyèsí, ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ nípò. Ẹni tó bá ní owó lọ́wọ́ tí ò bá nípò, ṣe rí i pé yẹn ò dáa báwọn.
Kò bójú mu.
Kò tiẹ̀ bójú mu rárá. Kábíyèsí, ǹjẹ́ ẹ mọ̀ pé ẹni tó ní ipò bí ò tiẹ̀ lówó lọ́wọ́, òun ni yóò darí ẹni tó lówó o.
Ẹni tó lówó, àkíkà.
Bẹ́ẹ̀ ni. Ẹ ìyẹn wá já sí wípé àti owó àti ipò òun la fi ń ṣagbára.
Tó já sí pé ẹ ń bá ní méjèèjì, agbára di méjì náà ń pè é.
Ohun gbogbo ló ní o. Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ọ̀rọ̀ rẹ yé mi. Kí ni o wá fẹ́ kí n ṣe ní pàtó láyé mi?
Ẹ kábíyèsí, tí ẹ bá ṣàkíyèsí gbogbo agbègbè wa yìí, ẹ rí i pé gbogbo wọn ló ní balógun o, ṣùgbọ́n àwa ò ní. A ò ní balógun.
Jẹ́ n pé àkíyèsí rẹ sí nǹkan kan. Ṣé o mọ̀ pábọ̀ yẹn ogun láàyò? Àyàn ogun láàyò, àwáyé ogun.
Kábíyèsí, ọ̀tá ò mà ní bá wa mọ̀ yẹn. Ọ̀tá ò bá wa mọ̀ yẹn o kábíyèsí. Ẹ ṣe é mọ̀ pé tí ò bá jẹ́ ọpẹ́lọpẹ́ àwọn aráabí lára wa, ẹ mọ ipò táwa bá wà lẹ́nìí báyìí. Kábíyèsí, ó wá wù mí kó jẹ́ wípé ipò balógun tó ṣí sílẹ̀ yẹn kẹ́ ẹ fi kan nínú wọn sí.
Ipò balógun tó ṣí sílẹ̀ yẹn, ìkan lára wọn kí n
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo fẹ́ kẹ́ ẹ fi kan nínú àwọn aráabí yẹn, ẹ fi wọ́n síbẹ̀.
Elédùà ó kọ́ wa mọ̀ sí.
Àṣẹ.
Elédùà ó kọ́ wa mọ̀ sí.
Ẹ ṣé kábíyèsí.
Ọ̀rọ̀ àbátálágé má bá dà lòṣù pàgbà ọ̀rọ̀ tókè bá sọ báyìí lẹ̀ gbọ́. Ọ̀yà máa fò sókè.
Àgbẹ̀rọ mo ti ní wèrè pété nìkan gbọdọ̀ kọlù ẹni bá jà tún pa ni àgbẹ̀rọ ọmọdé gbégbé lọ́jọ́ àrùmásọ̀ ní ṣìkì nígbà sọ ìràwé kan ní dáwọ̀ ẹ̀kọ́ tó sókè.
Ó tó bẹ́ẹ̀, ó tó. Ó gbá ni abiyamọ ìpè máa rẹ̀ àjẹ́ ìjímèrè kan ìrójú pọ̀ máa rẹ̀ lórí gbogbo tó wà nù rẹ̀ kó máa pò olùpòrọ̀ ọyẹ́ pòrọ̀ àgbẹ̀.
Ó mọ̀ fẹ́ sọ́dọ̀ tọ́nu.
Bẹ́ẹ̀ni, ojú ogun la ti máa kíkanjú.
Àṣé lóòótọ́ ni Yorùbá sọ wípé a kì í gbà kàtà lọ́wọ́ akitì, bẹ́ẹ̀ ni a kì í gbalé bàbá ẹni lọ́wọ́ ẹni. Ẹ sì fẹ́ sọ kínní dòótọ́, ẹ jẹ́ jagunjagun òkú ò lára yín. Ẹ wo, ká má fèké ṣègbè ńgbà tẹ dá nǹkan lẹ̀, ẹ̀rù ti bà mí.
Ẹ̀rù kẹ̀, ẹ̀rù òkùnkùn bẹ̀ mí nígbà mo mọ̀ wípé akíkanjú lẹ̀gbọ́n tí mo ní. Olólùfẹ́ mi ọ̀wọ́n, Ògúnlànà tèmi nìkan ṣoṣo.
Àwa wí tán nìsín, ìwọ wá wí pé akíkanjú lẹ̀gbọ́n tẹ. Bóun bá já akíkanjú ni kí ló dé tí ò dúró? Ó pòórá máa ń lọ. Ó pòórá máa ń lọ ni.
Ọ̀lẹ ni ó sá lọ.
Ó pòórá.
Èyí tẹ́ fàánú ọ̀rọ̀ yìí ló pọ̀ jù o. Nígbà tá à ń sọ̀rọ̀ oyè, mo wí fún yín, ẹ ṣáà rán kankankankan pé àfi bẹ́ẹ̀ joyè lẹ joyè tán ní ìsìn nílùú túmọ̀ yín lórí.
Ẹ bọ́ wo lẹ o.
Ẹ wo, mo ti mú ajagunta káàkiri gbogbo ìlú, ó sì ti fi ojú ara rẹ̀ rí gbogbo bí ìlú ṣe dáhóró. Kò séku mọ́, kò sẹ́yẹ mọ́, kò séèyàn, kò sí nǹkan kan.
Ọ̀kàrẹ̀ Ògìdán Ajagunta, ó rí nǹkan. Kò sí ìlú tí ogun ó ti jà tí ọkọ̀ òròjúráyè báyẹ̀ láṣepọ̀ débi tí aráàlú ọ̀hún ó lórí ọ̀fẹ́ àti hanrun. Ìdí nìyí o tá a fi ní kí Abíọ́nà kó mú ẹ káàkiri gbogbo àrẹ́sẹ̀ pàlú wa yìí kó lè mọ bógun ṣe jà wá. Dákun, ojú òní tí ọ.
Ọkùnrin kan kò bí agogo ògbójú àdàbà tí ń jẹ láwùjọ àṣà.
Ọ̀kàrẹ̀
Ọmọ apáta polójúworo ọ̀pẹ̀kùn polójúworo agìrìwò awó tẹ̀pẹ̀kùn.
yóò dáa fún ọ.
Wò ó, ṣé ẹ ti wá rí báyìí pé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ó kọjá ohun tí èèyàn ó fọwọ́ lẹ́rán sí? A ní láti ṣàṣùpìyè. Ìdí nu tá a fi kọ́kọ́ wá bá yín nígbà kan àná. Ẹ wá rí báyìí, kọ́rọ̀ wa ọmọ lọ dàbí ọ̀rọ̀ àfàdàpà ikún ikún lọ, àdá tún jù sọnù. Ẹni tó sọ òkúta sọ́sàn kò rọ́sàn mú wálé, bẹ́ẹ̀ kẹ̀ òkúta rèé kò ṣeé ṣàpadà. Jọ Ògìdán olóòlàjù, ntí a bá ṣe ni kẹjá tètè ṣe o,
Ajagunta, ó ti sún wa o. Àti ẹ̀fẹ́ wá ọ̀nà míì tá a tún máa ṣe báyìí.
Ẹ̀yin àgbà ìlú, ṣe tiẹ̀ kọ́ gbọ́ná? Àánú yín ṣe mí o, ó ṣe mí púpọ̀. Ńgbà olórí ọ̀dọ́ mú mi káàkiri ìlú yín, ìlú yín ti dahoro, kò sí èèyàn kankan. Ìjàmbá ńlá ló ṣe yín o, ọ̀fọ̀ ṣẹ̀yìn pọ̀.
Ẹ wo, èmi kọ́ lọ̀fọ́ṣẹ́ o, àwọn lọ̀fọ́ṣẹ́.
Àwọn wo?
Ẹ̀yin.
Ṣé mi mọ̀ fà á ni ẹ?
Ẹ̀yin kọ́ lẹ̀ ń jà.
Ṣé àwọn ọmọ tí ń tójú bọ̀ lé
Ẹ wò ó, ṣé ẹ gbọ́ mi, ọ̀fọ̀ ṣe gbogbo yín lápapọ̀. Kò sọ́kùnrin, kò sóbìnrin, kò sọ́mọdé, kò ságbà, kò sẹ́ranko láàrin ìlú. Ìlú yín wá dahoro. Síbẹ̀síbẹ̀ náà, ọ̀nà àbáyọ sì ń bẹ fún yín. Ṣe wá rélé tí olórí ọ̀dọ́ ń wíhùn? Ẹ má jẹ́ kọ́rọ̀ yín ó rí bẹ́ẹ̀. Kọ́rọ̀ yín má wàá lọ dàbí ẹni tó ń sọ̀kò sígbà adìẹ. Léyìí tó túmọ̀ sí pé bí ó ṣe máa sọ̀kò káàkiri náà nù.
Yọkàn mọ́ sọ̀kò tá kò sì ní rí kan pa.
Ẹ ṣe fi ìtọ̀ yín sójú kan, kẹ́ ẹ tọ̀ sójú kan, kówó tutù, kówó tutù dáadáa. Ṣé ẹ gbọ́ mi? Torí ẹbọ yín fín o, bẹ́ẹ̀ náà ni ẹbọ yín dà o. Àwọn ìyá mi ṣetán, wọ́n ṣetán láti ràn yín lọ́wọ́. Wọ́n ní ọ̀nà àbáyọ ń bẹ fún yín. Ṣé ẹ rí, àfi tí ìbá ṣe èmi ògìdán olóòlẹ̀ jù, ẹkùn tágìrì gbéra ẹ̀ níjà. Ṣé ẹ rí nígbà tí n táwọn wí bá dé, ẹ gbúrò.
Ó gbé
Àfi tí ìbá ṣe èmi ògìdán olóòlẹ̀ jù, ẹkùn tágìrì gbéra ẹ̀ níjà.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ṣé ẹ rí nígbà tí iná bá dáhùn, tí iná bá dáhùn, tí iná dáhùn.
Wọ́ tí iná bá ti dáhùn, obìnrin ó gbó.
Yóò gbó o.
Ẹ̀yin lẹ fa gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń jà pé ẹ joyè, ẹ joyè, a sọ fún yín pé ayapa yín ọ̀ká ọ̀rọ̀ oyè.
Ṣebí wo
Ẹni tí ò bá ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá kì í dáṣà.
Wá ràn yín, ọmọ ẹ̀mú òye àbọ̀ ọmọ ẹ̀mú òye, ọmọ ẹ̀mú òye àbọ̀ ọmọ ẹ̀mú òye, alátojúbọ̀ ń gbọ̀rẹ́ bá dé náà ni wọ́n yarí, ọmọ ẹ̀mú òye àbọ̀ ọmọ ẹ̀mú òye.
Baálé mi, ẹ ti ẹ̀ wò mí ṣe bẹ́ẹ̀ yẹn mò ń bá a sọ̀rọ̀.
Etí inú lè jò ń lò gbangba ní mẹ́rin, gbogbo tó ń sọ ni mò ń gbọ́.
Baálé mi, sẹ́yìn ò mọ̀ pé n tó yẹni ló yẹni ni, ẹ fà á wọlé lọ́yẹ bàbá ẹlẹ́sìn. Oyè balógun náà lù yìí, ẹ̀yin ló mà tọ́ sí.
Oyè balógun.
Bẹ́ẹ̀
Kí ló rí o?
Baálé mi, tí mo rí pọ̀, ẹ̀yin náà wo gbogbo adúdú oore tẹ́ ẹ ṣe fún ìlú yìí. Oore yìí ni Ògún ṣe nírè tó fi dòrìṣà ńlá. Oore yìí kan náà ni Ọya ṣe nílé rá tó fi di òrìṣà àkúnlẹ̀ bọ. Oore lẹ́yìn náà ṣe fún ìlú yìí tí ń gbé yín lọ sípò balógun. Àti pé ju gbogbo ẹ̀ lọ, tẹ́ ẹ bá ti joyè balógun, sẹ́yìn ọmọ wípé ìran wa ní ọmọ joyè balógun lọ láíláí ni. Èmi náà bá dáyà balógun, n ó dẹni yìí ẹni àpọ́nlé láàrin ìlú. Orí abísógun pàápàá sọ̀rọ̀ baálé mi níran wọ́n bá dìran balógun. Bẹ́ẹ̀ ni baálé mi.
Ọ̀rọ̀ tó kúnná ló sọ, ẹnu nìkan kọ́ ló ti kúnná, ó kúnná létí náà láti gbọ́. Ṣùgbọ́n bí tó sọ̀rọ̀ sí òun, àwọn àṣírí ọ̀rọ̀ ńlá ńlá mẹ́rin gbẹ́ndùgbẹ́ndù àpò nǹkan ní gbowó ńlá. Bápò bá tóbi tó bá sàn dálẹ̀, ẹgbàá lè má kún mẹ́ lóòjọ́.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Àmọ́ ṣùgbọ́n
Ṣùgbọ́n kí ni baálé mi? Mọ̀rú ọkọ tí mo fẹ́, mo sì mọ̀rú ẹni tẹ́ ẹ jẹ́, kò sẹ́ni tó rí ẹ̀ tán gbé lẹ́yìn ìwọ baálé mi. Oyè balógun ẹ̀yin lẹ́ẹ̀jẹ̀.
Ọkọ rẹ̀.
Ibi abáròkọ ti sí láàfà bọ̀ sí. Èyí ò lórí ọ̀rọ̀ balógun tí ń bẹ láàrin mi àtọ̀rẹ́ mi bí kábíyèsí ṣe bá wa sọ. Káró sọmọdì, káró dì má sọ. Èmi kídi ọmọ ti gbófo ni. Èmi àtọ̀rẹ́ mi ńgbà mo tiẹ̀ mẹ́nu lé pọ́nkán ló hàn ó lóun ọjọ́yè balógun. Mo ní ọmọ jẹ́.
Bá mi, èmi láadé. Ṣé òun mọ̀ bí ó wù yín ni àbí ó wù yín? Ẹ dákun, ta nìkan rí gan òwú gan.
Jẹ́ wọn ó gúnlẹ̀. Bá mi àgbọ̀yìn òjé.
Ọ̀kárí Àbíkẹ́, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ tó rọ́gbọ́n yà bí ọ̀nà. N tèmi lérò tí mo fi ní ọmọ jẹ́ ni pé bọ́jẹ́ balógun èmi mọ jẹ́.
Bó ṣèmi náà mo jẹ́ balógun, òun ló jẹ́ ntẹ̀mí rò tí mo fi yọ̀ǹda fún mi.
Irọ́ ló pa o. Bẹ́ẹ̀ ni, ẹni tí oyè ò bá nítumọ̀ sí nípòyè kan kéré o. Àti pé oyè balógun tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹ̀yin ló tọ́ sí. Ẹ̀yin òró ni. Lọ́nà kínní, bẹ́ẹ̀ bá joyè balógun, tẹ́ ẹ móyè náà wọnú ìdílé wa yìí wá, ó di tiwa nu títí láé. Àti pé lọ́nà kejì ẹ̀wẹ̀, bẹ́ẹ̀ bá ti lè joyè balógun, ó di kémi náà ó máa rìn kí n máa yan fanda láwùjọ ni.
Ah ah, ìyá mi, ẹ dákun, ẹ já ṣe sùúrù o, ẹ já ṣe sùúrù o. Ẹ̀mí pọ̀rọ̀ yìí ti sọ́sí lẹ́nu, ti buyọ̀ sí. Ẹ wò bó dídẹrẹ́ bá ṣe bẹ́ẹ̀ tó lọ rèé dẹ́yẹ òkun, tí àlùkò ṣe bẹ́ẹ̀ tó lọ rèé dẹ́yẹ ọ̀sà, ẹ bàbá jọ ń gbé, ẹ mọ̀mọ̀já jọ ń gbé. Ẹ wò ó dá mi lójú pé bá mi àtọ̀rẹ́ wọn ó níbi tán ti fi sí, ó dá mi lójú pé wọ́n ti fi síbì kan.
Ẹ dákun, ẹgbẹ́nu sọ òjé. Kí bá mi ò fòye balógun lẹ̀ fún ta ni? Níbo? Èmi náà fẹ́ dọmọ balógun o.
Ó rí pé o gọ̀, àbúrò rẹ̀ tún wá gbọ́n jù ọ lọ. Àlóyún àgbà sínú, ọmọdé wá ń rìn lẹ̀. Ìwọ mọ̀ pé bí bàbá rẹ̀ bá di balógun, àǹfààní ńlá ló jẹ́ fún wọ. Àti wípé báládì ò bá sí ńlé, ebọ́ ọmọ ní ìjogún ẹbú.
Ẹ mọ̀ sí ìyá mi tẹ́ sí mi yé, àṣé lóòótọ́ ni pé bí bàbá mi bá lọ ṣe bẹ́ẹ̀ tó lọ rèé joyè balógun, èmi náà dọmọ balógun nù.
Bá mi, Olúkòyí ogun, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ àgbọ̀nyìn.
Bá mi, àmọ́ pẹ̀nánú da ká tó pọ̀ náà kó. Bá mi, ẹ̀yin lẹ́ẹ̀ joyè balógun.
Ọlásùpọ̀ ń jayé ẹ̀ lọ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹni òdùn má ò gbọ́dọ̀ sọ fáráyé bọ́bá gún àná rèé ò ẹ.
Mo rí mo rọ́ lọ́hùn. Mo rí mo rọ́ lọ́hùn. Mo rí ọmọ rí mo rọ́ lọ́hùn.
Ọ̀nà ara rẹ̀ gbọ́n bí ẹ ń gọ̀, ẹ ò lè bọ̀ lọ́wọ́ mọ́, ẹ ò lè bọ́ sórí ọwọ́ tí mo wà yìí, ọwọ́ ìgbéraga ni ọmọ àwọn tẹ̀mí ń gbá rìn ni. Sórí téèyàn bá ti ń bọ̀ ọlọ́lá yìí tó jẹ́ pé ilé owó ló wà, gbogbo rádàràdà tẹ̀ǹtì kò lè bá ń ṣe mọ́. Ìgbà tá a jọ ń bẹ mú kí tá a jọ ń bẹ sí olórí burúkú gbálẹ̀ kí o ti yàtọ̀ sí tí ìṣe ó ti yàtọ̀.
Ọ̀fẹ́ gbọ́, èmi ti mọ̀ pé ọ̀ lè ṣe kọ́ ọmọ tẹ̀, ọ̀ lè ṣe kọ́ ọmọ fi kankan kún ọ̀rọ̀ rẹ, àmọ́ kí ló wá dé nígbà tí màá tẹ́ fún ọ̀rọ̀ síbì kan tó wá ń yẹjú sọ́dà.
Ojú bá ti yẹjú òun tí ń yẹ òun nù. Sórí tí òun ọba yẹ òun, nǹkan burúkú ni. Ṣé ọ̀fẹ́ wọn gbàjẹ́ lẹ́nu mi ni? Èmi àti yín ọjọ́ sínú ṣàwáwù, èmi tí mo sọ fún yín sọ wá rí ní tó béèrè fún yóò tó bí ogún òṣùpá.
Ọmọ ga, ọmọ ga.
Ohun tó ló ṣe ṣe fún ní kíyà.
Àbí ìmọ̀ pọ̀ sọ bẹ́ẹ̀ wà bí.
Ẹ̀yin lẹ́ẹ̀mọ́ kankan ọmọ pé mi tó ń wò yìí bí ọlọ́ọ̀ni béèyàn bá fẹ́ rí mi ìgbèyàn fẹ́ rí Lédùmarè ní o. Ọwọ́ mi dídé bíi wípé Ọlọ́run rè, Ọ̀rúnmìlà rè, bàbá àgbọn mèrègún rè, àwọn tó lọ ń fi ilé ayé lọ́wọ́ rè, gbogbo nǹkan pátápátá lọ́lọ́run jogún fún mi.
Mọ tiẹ̀ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tí ọba rí bákan náà kí a máa pàdé ní ọjọ́ mi.
Túpọ̀.
Ẹ wo ẹ bá ẹ̀yin ẹ bá wọn jayé ẹ̀yin bí ẹ ń jẹ sú o.
Ìwọ náà máa jẹ́ tiẹ̀ bẹ́ẹ̀ ń jèlùbọ́.
Ó tí mọ̀ wáyé.
Ó lò sí kò lè jẹ́ mọ́
Ìgbéraga bọ̀ lẹ́wù burúkú jù ní o.
Ọmọkùnrin yóò ti débi.
Ṣùpọ̀ àìsèyàn lábà ló ń pe ajá nìkan wọ́n já máa lọ ká má dúró ìdúró láyà níyìn.
Ohun tí ọkàn mi dẹ̀ wá ń sọ fún mi ni wípé ó ṣeé ṣe kó ti débí káwa tó débí.
Ẹni tá à ń wí lóde yẹn.
Ọlọ́run ló gbé adébẹ̀, kì í ṣẹ́jọ́ alábòsí. Ọlọ́run ló gbé ndébẹ̀, Olúwa ló gbé adébẹ̀, kì í ṣẹ́jọ́ alábòsí á. Bó o ní jẹ sọ wà dáadáa, ẹ dákun ẹ má bínú, ibi mo yà lọ́pọ̀ kọ́ lọ́wọ́ ṣàánú mi jàre, gbogbo ẹ̀ lọ́tún lọ́sì náà ni, àbí kí lèèyàn fẹ́ ṣe.
Níbo ló yà?
Èmi nínú ìlú yìí, ṣé ẹ rí, ẹ mọ̀ jẹ́ ń tàn yín, ṣé ẹ rí tí n bá ń kọjá lọ lọ́tún lọ́sì ìsùpọ̀ lọ́tún sùpọ̀ lọ́sì ìsùpọ̀ gbogbo ẹ̀. Ẹ wo èmi ọmọ tí mo gbé fọlọ́run, èmi ọmọ tí mo gbé fọlọ́run tí wọ́n fi máa dùn mí lọ́tún lọ́sì kò díẹ̀ yé mi kan fúnra mi. Ẹ wo Ọlọ́run ṣàánú Olúwa rẹ̀ ni.
Kí nìkan?
Máa wò wọ́ orin ọmọ rè sórí tí n bá dúró báyìí bí ìgbà mo wọ́ tí mo fẹ́ dànù ni, sórí tí n bá dúró báyìí bí ìgbà mo fẹ́ kán ni, gbogbo ń tọ́lọ̀ wọn á dá fún mi ló pé orin ẹsẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta mi dúró dúró digbí, àkọ́kọ́ rè, ẹlẹ́ẹ̀kejì rè, ìkẹta rè, tọ́wọ́ àrí tí n bá fẹsẹ̀ ẹlẹ́ẹ̀kẹta gbá yàn wọ́n lásán, tí n bá fi gbá yàn mọ́ o níta wí kọ́ láwọn wí.
Ìránṣẹ́ lásán lásán. Dákun, bó o bá ṣèránṣẹ́, kí ni àrà tí yóò dánwò?
Àrùn tó bá òun kó dánwò. Síbí ńkọ́?
Tíbo?
Síbòrò ni, dákun jẹ́sẹ́ tí wọ́n rán.
Ẹ wò, ẹ jọ, ẹ dákun, ẹ má bínú, ẹ jọ, èló gangan ní owó ti bí?
Ó tún bí mi, 25,000.
Yé! Ogún.
Ọmọ wa dáràn bẹ́ẹ̀ kọ́ ló jẹ́ sánú Olúwa rẹ̀ lórí àwọn àlá tí ò ní jẹ́rí ayé téèyàn ńlá. Mo wó ṣe rìn òye mi mọ́ o. Mo ṣe ẹyẹ mi, mo ṣe náwó kò yé mi, kọ́ lọ sánú mi. Tí gbàǹjẹ̀nu báyẹn náwó ni ojú oorun lójú àlá mi máa bọ́wọ́ ṣe rìn.
Owó sọnù.
Ẹ wo, ẹ jẹ́ fún mi ní bí òṣùpá 12, ẹ máa dáwọ́ ìpadà díẹ̀díẹ̀, Ọlọ́run bá mi san.
Ó dáa, àmọ́ ó búra fún mi lójú Ògún wípé ṣe ni owó yìí sọnù.
Ẹ ó ṣe ń búra lójú Ògún lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ olómi lẹ́fẹ̀jẹ̀wẹ́ ní máa búra lójú Ògún. Ògún tá a sọ̀rọ̀ ẹ̀ náà ló kọ́ bá mi. Àlọ́ lọ́ọ̀ ìburúkú kan ti mọ̀ máa lápẹ́ ilé ẹmu ní mo máa bára mi. Igbá kìíní ife, ìkejì ife, ìkẹta ife. Mọ́wọ́ ṣe fìdí jálẹ̀ bí apẹ̀rẹ̀ àjàṣe látọjú àlánú o.
Ó fi owó ti tèmi, ó lọ fi mu ẹmu.
Látòkùn lọ papọ̀ mọ́ra wọn. Ìyá ọkọ mi olójú edé, ìyá ọkọ mi olójú edé, ẹ̀ sì bá ń bẹ. Ẹ dákun. Ọlọ́run jẹ́ ṣàánú èèyàn, ó kù bí ń ṣe rówó báyìí. Ìyá rẹ o, ìyá màmá dé sí mi ọjà rẹ.
Ẹ̀yin èèyàn mi.
Kábíyèsí.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ọba Àdìsá. Olúkòrí.
Kábíyèsí o.
Ẹ káre. Ẹ mọ̀mọ́ sí o. Òní lọ́jọ́ pé tí mo fẹ́ gbọ́ àbáyọrí ọ̀rọ̀ tá a jọ sọ. Ṣé ẹ̀yin méjèèjì ti forí korí, ẹ sì ti pa ìmọ̀ pọ̀? Ẹni tí ẹ yàn nínú ẹ̀yin méjèèjì tí ó jẹ oyè balógun ìlú Àlà.
Kábíyèsí. Ọ̀rọ̀ tó bẹ́rin bẹ́fọ̀n ó ti dọ̀rọ̀ yẹpẹrẹ. Èmi àtọ̀rẹ́ mi àti fikùnlekùn àti fọpọlọ léra wọn, a sì ti túmọ̀ rẹ̀ sójú wípé òun yàǹda fún mi kí n lọ rèé joyè balógun.
Àkíkà.
Oyè balógun èwo? Ó jẹ balógun. Ń bọ̀ lèmi láti jọ ní ọ̀rọ̀ papọ̀ pé kọ́ lọ rèé jẹ balógun. Ẹ ṣe ń sọ̀rọ̀ báyìí rí. Ìbágbàlagbà níyìn. Kábíyèsí, èmi àtẹnìkan kan ọjọ́ lọ́rọ̀ kankan kọ̀rọ̀ o nípa oyè ọ̀rọ̀ oyè balógun. Balógun lẹ̀ yé mi ni wọ́n jẹ́ o, bó ṣe jẹ́ mọ́ sọ́hun.
Dájúdájú ọ̀dàlẹ̀ ni ọ́.
Èmi.
Ẹni ó bá sì dalẹ̀ là á fi kólẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Èmi lọ̀dàlẹ̀ àbí wọ?
Wọ ni.
Ìwọ lọ̀dàlẹ̀.
Ìwọ lọ̀dàlẹ̀.
Bẹ́ẹ̀ ìmọ̀lẹ̀ mi àtijọ́ sọ pé wọ́n ló jẹ balógun.
Ẹ wá ná, ẹ dákẹ́ ẹnu yín. Iwájú ta lè wà tẹ́ ń dún kótókótó, tẹ́ ń takòtó ọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ro ti ara yín, ẹ ro ti àwọn ìlú tẹ́ ẹ jẹ́ akọnilé lórí.
Èyí ló jẹ́ kàyéfì fẹ́mi o.
Ó ṣe mí náà ní kàyéfì.
Ẹ̀yìn tó bá rí bá ní bàbá. Ẹ̀yà ń dagbádá iná lọ́wọ́ àmọ̀tẹ́kùn wẹ̀wù ẹ̀jẹ̀ kìnìún ń daṣọ àkísà àbora ẹgbẹ́ ajá kọlẹ̀ kù ṣe.
Bolódà.
Ẹ jẹ́ ọ lọ. Kábíyèsí, ẹ jẹ́ ọ lọ. Àwọn kòkòrò kéékèèké ló wà láǹtakùn rẹ̀ lè dẹ́rùbà.
Bó wu aláǹtakùn bá sọ̀rọ̀ ẹ̀dí kẹrẹ́jẹ́gbẹ́, kò sí tí ó fèrè ṣe. Ẹ fẹ́ mi ẹlẹ́ balógun lẹ̀ yé mi ni wọ́n jẹ́ o. Bẹ́ẹ̀ bá lọ rèé fi ẹlòmíì jẹ balógun lẹ́yìn mi, alálẹ̀ yìí èmi ní tako sí. Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ mo sọ.
Àtológun àtológun, kí ni wọ́n já mọ́ gangan níwájú ọba tó ba lórí ohun gbogbo?
Àwọn èèyàn wọ̀nyí jọlá pé ilé ìyá mi ni mo ti jí lónìí. Bó bá ṣe pélé bàbá mi ní, ọba mọ tí wọ́n pè lọ́ba, ọba mọ tí wọ́n pè lọ́ba. Ẹ ṣùgbọ́n bó ti wù kó rí, àwọn nǹkan ṣe sí i.
Kábíyèsí, kẹyà wá nǹkan ṣe sí ni o, kẹyà wá nǹkan ṣe sí ni. Ah, ah. Gbàgbà wọn yìí pọ̀ jù kẹ.
Olóyè ọ̀tún.
Mò ń bọ̀.
Ó máa ń fi mí sẹ̀sí mànú.
Ẹ̀sìn bíi bó ń wò fi ọ̀sẹ̀ sìn. Ìwọ náà gbọ́. Tó o mọ̀ wípé èèrà ò fẹ́ pòpòrò dénú ni? Ìwọ̀nba lọmọ aráyé fẹ́ ní í mọ́. Ó sì wá jẹ́ wípé gbogbo ohun tí ìwọ bá ti fẹ́ òun, òun làwọn olóyè ó máa bá òun fẹ́ láàfin. Ṣùgbọ́n èyí tó wí yìí o, lẹ́lẹ́yìí tó wí yìí o, n ó bá ọ rí kábíyèsí, n ó sì bá ọ sọ.
Ó dáa nígbà náà, olóyè ọ̀tún. Níbo ló wá forúkọ sílẹ̀ tó lóun jẹ́ láàbò òròkì? Èyí tó wí ìdá, dákun tètè bá mi fẹnu sí lọ́dọ̀ kábíyèsí ní kíákíá.
Kí ló tún dé? Má jẹ́ àfọ̀rọ̀ ọ̀lẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ Olúkòrí àti Ọbàrìṣà tí kábíyèsí dálẹ̀ láàfin, ojú wo ni wọ́n fi wò ó ná?
Ah, olóyè ọ̀tún, ojú gbà mí tì fún Ọbàrìṣà.
Bíi ti bó o?
Nítorí wípé àwọn àgbà bọ̀ wọ́n ní ìwà ní òòṣà, bá a bá ti mọ̀ wù wọ́n báyìí ní gbé ní mọ́. Ọbàrìṣà ò níwà, ó sì wá fẹ́ joyè láàrin ìlú. Ẹ gbọ́, ẹni ò bá níwà láyé kò lè lọ́run. Olúkòrí ló yẹ òun tọ́ sí o. Olúkòrí ló yẹ kí kábíyèsí ó gbóyè òun fún.
Kò fi f'Olúkòrí.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ṣe rí i sínú o.
Bẹ́ẹ̀ni.
Olúkòrí tó dalẹ̀ ọ̀rẹ́ rẹ̀, ṣé òun láwàá fi joyè? Bó ni ò ṣe ní dalẹ̀ gbogbo òlú? Ní tèmi o, Ọbàrìṣà ni mo ó wù mí kí ó joyè ọ̀hún.
Ọ̀dà òun ni ọ̀dà lẹ́hún gan, òun ló yẹ lóye. Sọ́tán.
Ẹ gbọ́ Mayegun, tó bá ní tó o ti gbà lọ́wọ́ rẹ̀, lọ́ọ́ dá padà o.
Gbà lọ́wọ́ ta ni? Èmi. Àwọn àgbà bọ̀ wọ́n ní orí èèyàn ni ká fọwọ́ yún bàdí, ìka tó bá sì tọ́ sí báyìí la fi ń romú. Ọba àrìṣà ò níwà, kò sì tọ́ sí lóyè. Olúkòrí lóyè ń tọ́ sí.
Olúkòrí lóye.
Bẹ́ẹ̀ni.
Olúkòrí.
Bẹ́ẹ̀ni.
Ẹ á jẹ́ pé ó lọ́ máa yanjú ọ̀rọ̀ ara rẹ̀ nǹkan lọ́dọ̀ kábíyèsí nù o. Èmi ò lè bọ́ ọ sọ mọ́.
Olóyè ọ̀tún wà, kò tí ì débẹ̀ o.
Ní tó ti jù bẹ́ẹ̀ lọ.
Tún sọ yìí.
Ó ti jù bẹ́ẹ̀ lọ.
Rárá o, ọ̀rọ̀ tèmi ọ̀tọ̀ ni o, ọ̀rọ̀ Olúkòrí àti.
A jẹ́ wípé ọba àrìṣà lóye tọ́ sínú o.
Rárá, Olúkòrí lóye tọ́ sí.
Ọba àrìṣà lóye tọ́ sí.
Àní Olúkòrí lóye tọ́ sí.
Lọ́ọ́ yanjú ọ̀rọ̀ ara rẹ̀.
Ọ̀tún ọ̀tún ọ̀tún. Kí ni tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ Olúkòrí àti ọba àrìṣà? Tèmi ọ̀tọ̀ ni o, ń tá àjọsọ lọ́dọ̀ kábíyèsí o, àní ọba mi fẹnu sí lọ́dọ̀ kábíyèsí.
Àlọ́ kan ọmọ nàkà yìí àkójọra wọn ó lọ bá kábíyèsí àbí kó o bá mi fi ọwọ́ sí ọba àrìṣà gangan gangan.
Ọ̀dà dákun, bá mi fẹnu sí lọ́dọ̀ kábíyèsí. Olúkòrí o, ọba àrìṣà o, kò sí tó kàn mí.
Kọ́ba àrìṣà náà ó sì jòyè.
Olúkòrí ni kẹ́ jẹ́ kó joyè o.
Ọ̀dà lọ́ yanjú ọ̀rọ̀ ara.
Yóò dáa fún ọ tí ó pọ̀.
Àṣẹ ẹ̀gbọ́n mi.
Ṣe é rí àgbà tí ń fọ̀n ní káà tí ò lówó lọ́wọ́, nǹkan ń gbó bí ajá lásán ni. Sórí gbogbo àwọn tí mo rí pẹ̀lú rẹ̀ ń dọ̀nà, ta ló lè tọ́jú rẹ̀ bíi tèmi?
Kíni mo wá wọn, wọn ò rí wọn. Nígbà tán ní kẹ́ni tó lẹ́yìn ò jáde kan fún lọ́mọ tábùkẹ́ yọjú, ṣé ti gbọ́nà kó ẹ̀yìn rẹ̀ ni wọ́n sọ ni.
Ó ti wọ́n tí mo ń dùn mí, àwọn kan tẹ̀ wá kó àwọn jọ, wọ́n mọ̀ ń lọ rèé bá wọ́n mọ̀ bá sọ̀rọ̀ ìfẹ́. Dákun, ṣé wọ́n dáa tó mi ni? Ṣé wọ́n lè tọ́jú rẹ bíi tèmi ni? Àbó rí mi ni, èmi fúnra mi Ògúnlànà ọmọ Olúkòrí, Olúkòrí kò yẹ ẹ̀ṣọ́.
Olólùfẹ́ mi, ó sì mọ wò wọ́n níran. Afọ́jú tó sùn tó lóun ò sùn, ṣe bí ara rẹ̀ ní.
Ara rẹ̀ ní tàn.
Ìgbà tí ò sùn, kí ló rí? Àwọn onílára ènìyàn yìí ni mo ti mọ̀ kí n tó mọ̀ ọ́, ṣùgbọ́n mi ò jàǹfààní kankan lára wọn rí.
Àǹfààní ibi tí bòbó ló ṣe àmọ́ jàǹfààní lára rú wọn. Ẹ̀yà ara wa làǹfààní wà àbí bò ni?
Bẹ́ẹ̀ni.
Àwa la láǹfààní là.
Àmọ́ o, kíní tí ń pẹ́ jù, wọ́n sì ní tá a bá pẹ́ lórí èmi èsìkéṣì àmọ́ ọba ní ń bẹ̀. Ó ti ṣe mí kí n ti wà ń lé ọkọ mi.
Òótọ́ ni, àmọ́ ó sì sùúrù fún mi náà. Ọ̀rẹ́ mi Abisogun Òyòrò àfijù jagunjagun.
O ṣeun.
Mo wọlé o.
Kò sì fi kalẹ̀ sí.
Ó dáa báwọn ọ̀rọ̀ kalẹ̀ kọ́ mo bá wá yìí n tí bá dunni ní pọ̀ lọ́la ẹni. Kíkí ni máa ń ṣe ọgàn tó wà lè bá bàbá rẹ sọ̀rọ̀? Irú ìgbésẹ̀ tí bàbá rẹ gbé òun, ìgbésẹ̀ gidi wá nìyún, ìgbésẹ̀ rà dáadáa. Ó wà lè bá bàbá kéèyàn tiẹ̀ wá tó gbé ìgbésẹ̀ yóò wá tiẹ̀ gbé ètò ní làákàyè díẹ̀.
Abisogun ọmọ gan o, kí ló dé gan? Èmi ní sí ọgàn, ta ní gúnyán fún ọ tó pé tọ̀bì òṣòro? Kí ni mo ń ṣe ọgàn náà? Ọ wà á sílẹ̀ bàbá mi ọ dẹ́kun dẹ́kun, fi mí lẹ̀, fi mí lẹ̀, ọ wà á sílẹ̀ bàbá mi
ọ wà fílẹ̀ jọ pàtó ọwọ́ rẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ ní sùúrù.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, mo ní ọdún, mo ní ọdún. Ọ wà á sílẹ̀ bàbá mi, ọmọ ọmọdún kòkò mọ́ mi lé bàbá mi, àbótí gbàgbé jagunjagun níbí ni. Mo máa ń bẹ́ẹ̀ ni ó wí fún mi.
Bílù bá ń dún pàmì ikú pàmì ikú, arọra fẹsọ̀ jo bẹ́ẹ̀yàn bá jo ní gírígírí ìlú ọ̀fà ya pẹrẹgẹdẹ. Jẹ́ ń sọ fún ọ ń tọ́ tí ìmọ̀ wọn sọ fún ọ lónìí. Bàbá tiẹ̀ pẹ̀lú bàbá tèmi ládéhùn ni lórí pé àjẹbalógun àjẹbalógun. Bàbá tiẹ̀ ti gbà fún bàbá tèmi. Mo ti kánlù gbòòrò, mo ti lọ rèé bọ́ àwọn ọ̀rẹ́ mi, mo ti lọ rèé bára, mo lọ rèé bọ́ rẹ̀ pé ká wá bá mi ṣàjọyọ̀. Bàbá rẹ̀ wá ní pẹ́pẹ́ sẹ́ o pé kò ní rí bẹ́ẹ̀ mọ́. Ó rí pé àgbàyà bàbá rẹ̀.
Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, ojú kòkòrò tí ń bẹ lágbárí bàbá tiẹ̀ ni mi bá gbàlagbà bàbá tó bí ọlọ́mọ èsì wá ń ṣe òrò bí èwe kí ní ṣe tí ń ṣe bí ọmọ kéékèèké. Ẹ ojú kòkòrò tí ń bẹ lójú bàbá rẹ̀ ni.
Ọ̀dà àbáhùn, inú mi dùn, dùndún rẹ̀ ládájú. Bínú bá ń dún pamí ikú pamí ikú, ara ẹ̀rọ afẹ̀sọ̀jọ́ ni bẹ́ẹ̀ yàn bá jó gírígírí ìlú ọ̀fọ̀ ìlú ọ̀fọ̀ ni.
Jagunjagun ni mí, ò ti gbàgbé ni ọmọdé ń ṣe ọ́ ni.
Ọ̀dà àlànà kọkùnrin bàbá rẹ̀ ó tàtọ̀rìn, kóbìnrin bàbá tèmi ó wá tàtọ̀rìn, káwọ ẹni tó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Padà.
Kí ni máa bẹ̀ olórí ibú ni ó tó tẹ? Kí ni ìyàwó mi máa bẹ̀ àná ọjọ́ tẹ.
Iyún ni.
Ṣèfẹ́nu rẹ̀.
Iyún ni.
Jẹ́ kí bàbá rẹ̀ ṣèfẹ́nu rẹ̀.
Abisogun.
Ilé tó tẹ mọ́
Má bẹ̀ mí. Bàbá pẹ́ tó dìde wọ́n nà ọ́ lóògùn.
Kí ni ṣe olórí ibú ara rẹ̀?
Kí ni ṣe yín?
Kò sí tí bàbá rẹ̀ ó ṣe.
Lẹ́mi.
Àní kò sí tí ó ṣe. Mẹ́tàlẹ́ bàbá lákùbà bá.
Òjò pa mí, mo mú nǹkan bọ̀ lájò. Gbogbo yóò wà
Bọ́ bá ìpẹ́jù ìṣàládàá ni. Olórí ibú, ẹlẹ́rìí ibú, kò ní dá fún ọ, kò ní dá fún ọba rẹ. Kẹ̀yìn ẹ̀yìn kí ni.
Ẹ̀gbọ́n mi, ẹ má bínú mọ́, ayé bàbá rẹ̀ ò ní dá. Bàbá wa ní ìjọba lógun ìlú yìí. Bẹ́ẹ̀ ni, ẹni bá fẹ́ kú ní ó kú, ẹni tó bá fẹ́ kú ní ó kú.
Ó káre.
Ẹ fi wọ́n lẹ̀.
Yóò yọ.
Bẹ́ẹ̀ ni, ọmọ akíní kú ò gbọ́dọ̀ sójó.
Ó káre. Ìkòyí ọ̀ṣọ́ ni ọ ìran bàbá rẹ ní ìfiwájú gbọ́ta, ìkòyí ẹ̀ṣọ́ bá fẹ̀yìn gbọ́ta, òjò nínú wọn ṣe.
Ẹ̀gbọ́n mi, ìyàwó mi, jókòó kó fi ọkàn rẹ balẹ̀. Ṣebí wọ́n ni.
Iye ọkọ mi, ọkọ mi ò gbé gbogbo àwọn eléyìí.
Kò sí tí ó ṣẹlẹ̀.
Pé ojú làlà fìlà tí mò ń sọ tó dàbí ẹni sàwẹ́wàá yìí, owó tí mo ní mo sì ń yá ọ yìí o. Mo fẹ́ kó o gbọ́, dákun, mo bẹ̀ ọ́ ni. Fìlà tó bá ti kọjá ìpè ojú kò bọ́ sí mọ́nà. Ọ̀rọ̀ tí mò ń bọ́ ọ sọ yìí, ọ̀rọ̀ tó yẹ kó o gbọ́ dáadáa ni. Mò ń bẹ̀ ọ́, mo fẹ́ kó o gba ìmọ̀ràn mi kó o sì mú lò.
Bàbá olóyè, etí mi sílẹ̀.
Inú mi ti ẹ̀ dùn, ó dùn désàlẹ̀ ẹkùn mi bó o ṣe létí rẹ̀ sílẹ̀ yìí. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ni ọ̀rọ̀ tá à ń fà ńlẹ̀ yìí. Mo fẹ́ kó o bá ọkọ rẹ sọ̀rọ̀ níbi tó ti lè gbọ́, torí bí ọ̀rọ̀ bá lè báwọn wọ̀nyí, tó bá kan ọkọ tó sì kan ìyàwó, wọ́n mọ bí wọ́n ti ń bára wọn sọ, wàá gbọ́. Wọ́n ní kòròfo awo àjàlẹ̀ ló dífá fún ọba òkè ìrágbá tó fẹ́ fọmọ rẹ̀ joyè. Wọ́n sì ní kó má jẹ́ káyé ó bàjẹ́ lásìkò tòun. Ó wá ní ohun tọ́wọ́ òun ò tó, òun ó fi gọ̀ǹgọ̀ fà á. Ló bá fọwọ́ fa ata mára, ló sì tún fọwọ́ fa iná mára. Ata wa ń ta á lójú, iná ń jò ń gbogbo ara. Lọ̀rọ̀ bá dojúrú, Ní àìrójú àìráyè ló bá ń gorí ọ̀rọ̀ ọba.
Bàbá olóyè, ẹ dákun, sẹ́ẹ̀ ti gúnlẹ̀?
Èmi?
Ẹ̀yin kọ́, ọmọ tẹ́ ẹ gbé pọ̀n ni. Ẹ wo, ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé, ara rẹ̀ nífi náà o. Bá rí igi sẹ́gi bá sẹ́ igi, orí ara rẹ̀ nífi rù ú. Àbúrò gbẹ̀yìn ọ̀rọ̀ yín.
Ọ̀dà, kí la tí ìwà sọ báyìí? Kí ló dé tó wá ń sẹ́ àwọn èpè bàǹtìbàǹtì rìgìmàrìgìmà bí eléyìí lórí ọ̀rọ̀ tí ó lè ṣe, tó lè ṣe ìdílé yín lóore, tó sì lè ṣe ìlú wa lóore yìí tó wá ń ṣe? Ṣé kò yé ohun tí mò ń sọ yìí ni?
Ẹ wo, kí ló mú yín? Ẹ délé yín, ẹ tó kù. Ẹ jẹ́ Kẹ́mi ó sọ fún yín. Gbogbo ẹni tó bá lọ́kọ mi ò ní joyè. Gbogbo ẹ̀dá tó bá dúró báyìí tó lọ́kọ èmi kìíní yìí ò ní joyè. Kẹ́sán fẹ́sán o, kèé wọ̀ fún ìwọ̀. Ọmọ rí igbá kan ìrídìí jókòó, àìrójú àìráyè báyìí ní ìṣèwé àràgbà.
Pẹ̀lú àkún ọrùn.
Ẹ̀rí bọ́n ti rí dagini dagini ara.
Ẹni bú ẹṣin lọ́bùn jáìrí ẹṣin. Ẹṣin ò bọ́jú lálẹ́, bẹ́ẹ̀ ni kò bọ́jú láàárọ̀. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ kan dẹ̀ tún rèé, ó ń bẹ lábẹ́ àtẹlẹsẹ̀ ẹṣin.
Ọ̀rẹ́ mi, má bu olóyè ọ̀tún, níṣẹ́ ló fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yóò tó ń lẹ̀.
Irọ́ ni, elétò òpá lójú ẹni, ẹ̀yìn ẹni la ti gbìmọ̀ ìkà. Olóyè ọ̀tún fìsíbì kan ju ibì kan lọ. Ta ló mọ̀ bóyá iṣẹ́ ibi ló wá jẹ́?
Iṣẹ́ ibi bó o, á jẹ̀kuru kó tán láwo, ó tún gbọ́ owó rẹ̀ sí i.
Ẹ̀yin olùkùn mi, ẹ sinmi àgbàjà. Gbogbo kùdẹ̀kùdẹ̀ tí ń bẹ nílẹ̀ yìí fẹ́ẹ́ tán. Ààrẹ májà kan ò sí, ajàmárẹ ni òṣùwọ̀n láwùjọ ọmọ ènìyàn.
Mo ṣàṣọ tèmi, mo sọ.
Èso ọ̀dàrà mọ́hùn. Ajíbẹ̀wò lálágbẹ̀dẹ ọ̀run làgbáràn wúlò onísànà ọbẹ̀ oníbodè oníwọ́wọ́jíwọ́wọ́ ọjà gùnà ọdẹ ìdìnnà wá wá lọ́dẹ ilé ayé gbóríjì ọdẹ òde ọ̀run akíndó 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 kìndó mọ̀ fún regede olóhùn rẹ̀ bí ọmọ bá nú omi. Òjijì bínú ẹ̀rẹ̀ sókè, ó bá nú omi lọ gbárí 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 gbárí. Ẹ̀yin ìlú Ẹ̀là o! Tẹ̀fún tẹ̀fún bìnàbìnà ní sẹ́wọ̀n yè. Ojú ọ̀rọ̀ kú ọ̀. Wọ́n lọ sáàrin ìlú Ẹ̀là. Kọ́ lọ pamọ́ kékeré ẹbẹ, kọ́ pa kékeré ilé wọn abẹ yín funfun nẹ́nẹ́, kọ́ pàgbàlagbà abẹ àbírọ̀ gbàdà. Pẹ̀sẹ̀ ọbẹ̀ kó sọ bá jí owó kán ní kése. Ọmọ kékeré kó máa kú lọ, àgbàlagbà kó máa ṣòfò dànù.
Èmi lónìí jẹ́ tí ń bá yín lónìí ẹ̀ ní sóríire.
Ayé o. Ẹ̀yin olóyè méjèèjì, nǹkan ń lọ láàrin ìlú. Ẹ rí orí Adétù, ó mọ̀ gbìyànjú àti dé àrán. Orí àrán fúnra rẹ̀ ó fẹ́ jọba. Ẹ jọ̀ọ́ ẹ̀yin olóyè, ṣé dandan ni? Ṣé ó dìgbà tí wọ́n bá pa gbogbo aráàlú pátá kan tó débi tán lọ? Mi mo wá béèrè ìbéèrè kan, mi rẹ̀ ní dá mi lóhùn. Nígbà tán bá wá run gbogbo ìlú tán pátápátá, ta ló wá kù tó wá fẹ́ joyè lé lórí gan?
Kábíyèsí, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí rùkẹ̀rẹ̀ ó dọ́kínní. Ìyálóde. Ìbéèrè tó yá béèrè lọ́wọ́ wọn nu o, nítorí wípé erin méjì tó dojúkọ ara wọn ni wọ́n ti gbàgbé wípé kó kọ abẹ́ wọn báyìí nìyà ó jẹ. Kábíyèsí, kò sẹ́ni tí ò tí ì faragbá nù ìlú yìí o, kódà pàápàá títí lórí àwa olóyè. Ẹ jẹ́ àwọn nǹkan ṣe sí i.
Kábíyèsí. Ẹ̀yin olóyè, ṣe rí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ẹ jẹ́ ká fi sùúrù ṣe o. Ẹ mọ̀ pé mo lójo o, kì í sì ṣe tìjà, ṣùgbọ́n kẹlẹ́nu ó sọnù, kẹlẹ́nu ó sọnù o, nítorí pé bí ayé bá já, oníṣòro ẹ̀ kan ò sí o.
Ọ̀kàrẹ̀ ní tó mú mi pé ìpàdé pàjáwìrì yìí nù. Ayé bá já oníṣòwò sí, ẹjẹ́ àfakùn ayé dẹ́ngbẹ́rẹ́ dẹ́ngbẹ̀rẹ̀ dẹ́ngbẹ̀rẹ́ ni wọ́n fakùn ayé ló tù ú fẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo rí àwọn alágbára méjì láàrin ìlú, tí mo sì wò sùnsùn wípé ó yẹ kí n fi oyè ìdá kan lọ́lá nù wọn, Tí mo wá fi ọ̀rọ̀ oyè lọ̀ wọ́n, tí wọ́n wá di fàǹfà tó dakitiyan. Kí ni ká ṣe sí i? Kí ni ká ṣe?
Kábíyèsí, ṣé ẹ rí gẹ́gẹ́ bí mo ti ṣe ọlọ́ ẹ̀kan, ẹ yára ṣe sùúrù o, nítorí níbi wọ́n gbé jà ọ̀làjà ní forí gbọgbẹ́ o.
Olóyè òsì, ṣìgìdì tó dákẹ́ tí ò fọhùn, kò sẹ́ni yóò mọ̀ bí ó fì sí. Jẹ́wọ́ ara rẹ, níbo ló fì sí gan? Torí pọ̀rọ̀ rẹ ò yé mi.
Ẹ dákun o, ẹ̀yin olóyè méjèèjì, ṣé kìí ṣe pé a ti ń gbè lẹ́yìn ẹnìkan fẹ́nìkan báyìí? Àbí kí lẹ̀ ń fà, kí lẹ̀ ń jọ̀ mọ́ra yín lọ́wọ́ o?
Ìyálóde, ọ̀rọ̀ àfìsíbì kan àfìsíbì kan kọ́ là ń sọ o. Ntí kábíyèsí sọ́lẹ̀ ni pé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí pé kí ni ká ṣe sí gan. Ó dáa, kí ni ká ṣe?
Ẹ kò burú.
Olóyè òsì.
Ẹ̀yin olóyè, ó yá, kí ni ká ṣe o?
Ẹ dákun, irú iyùn wo lẹ fẹ́ àti pé báwo lẹ ṣe fẹ́ sí?
Ọmọ oníyùn ọjà àfihàn lẹ̀. Bó bá jẹ́ ti yùn tó gbé lọ́ọ̀yì, mo lè ra gbogbo yùn tán kí n há a fún gbogbo ìlú. Bẹ́ẹ̀ ni owó ń bẹ́ lé. Gbogbo tí bàbá mi ní èmi mọ ní, èmi làyò bàbá mi. Wò ó jẹ́ ń sọ fún ọ, n ò bá ti yùn wá. Ẹ̀ṣọ́ rí kùrùkẹrẹ ológbò, ọgbà àti kẹran jẹ ni. Mo nífẹ̀ẹ́ rẹ pọ̀, mo nífẹ̀ẹ́ rẹ pọ̀. Àwọ̀ rẹ ní tó tutù bí ewé tídò yìí. Sórí bí mo ṣe lajú rí ọ̀hún, n ò tún mọ bí ṣe ń ṣe mímọ́. Ṣe lára mi ń gbé tìkọ̀ tí gbé ìwọ gan ṣe rí gbà tó ń bọ̀ tí mo wọ̀ láti apá abí ẹ̀yìn, ṣe ni gbogbo súná ara rẹ̀ ń lọ́kọ̀tì ń lọ́kọ̀tì. Mo nífẹ̀ẹ́ rẹ.
Arákùnrin, ṣebí iyùn lẹ fẹ́ rà, ẹ dákun ẹ múyùn, mò ń relé.
Ìyọ́ ọ ti gbàgbé pé ẹni bá lẹ́rù lọ́lẹ́rù ni. Bí n bá ilé fẹ́ ọ, èmi náà mọ ní gbogbo oyún. Mo lè ní ọmọ ha kí n sì bọ̀ ọ́ lówó. Ó wà báwo wà dákun kọ́ máa ronú sí i. Mo fẹ́ràn rẹ pọ̀, mo fẹ́ fi ọ́ ṣaya ni o. Kí n mú ọ relé lọ bá bàbá mi káwọn òbí mi ọrí ọ.
Mo kí yín o, mo sì rọ̀ yín kẹ́ ṣe mẹ̀dọ̀, kẹ́ ṣọ́ra sí i. Ẹ má jẹ́ kí agbára ó pa yín bí ẹ mú ṣe ń pa ni. Ẹ sì ṣe mẹ̀dọ̀. Ẹ̀yin méjì tẹ wá kò nílùú àlà báyìí. Ìlú àlà ò rójú, ìlú àlà ò ráyè, bẹ́ẹ̀ ni òtùbà, bẹ́ẹ̀ ni òtùṣẹ́. Koríko ìlú àlà, àwọn ló ń jìyà. Mo wá rọ̀ yín kẹ́ ṣe mẹ̀dọ̀, kẹ́ jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Lórí ọ̀rọ̀ oyè Balógun, èmi náà mo jẹ̀bùrẹ́ lórí rẹ o. Mo ò fẹ́ nìkankan lóyè Balógun ní sáà tí mo wà yìí mọ́.
Kábíyèsí, inú mi dùn sí aláṣẹ ni yín, tí yín ní kẹ́ ẹ pàṣẹ káṣẹ ó sì múlẹ̀ kó yípo gbogbo ìlú. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, èmi ò pé kí akálòlù ọmọ sùn rárá, kọ́sà tí mọ́kànrin kìyà mi, àní kọ́sà tí mọ́jọkùnrin ní ọjẹ́ balógun, ẹlòmíì bá jẹ́ ọ̀tẹ̀ ńlọ́rùn.
Bẹ́lẹ́nì wo bá wọ tánràn, ó mẹgbẹ́ bàbá ẹni tí í ṣe. Bí n bá joyè bóun ọba ti jẹ́, mo fara mọ́.
Mo ti gbé yín wò, mo ti gbé méjèèjì wò báyìí. Mo wá rí i pé kò sọ́nà bẹ́ẹ̀. Ẹni tí ó bá wá jẹ́, ẹ mọ̀ gbọ́ lọ́jọ́ iwájú.
Lànà, kí ló tún wáá dé tó olóòfọ́ ọmọlẹ́wà mọ́ ní ìsìn?
Ẹ wo ìyá mi, èmi mú mọ́ dáadáa o, èmi nìkan mo sì mọ wá rẹ̀ dáadáa. Kò ní wà kankan pàápàá, ọ̀bùn rẹ̀ ó lé kí n kà. Ìyá mi kí kò níṣẹ́ lọ́wọ́, bí mi bá fún kò lè dá ṣe nǹkan kan láyé ara rẹ̀. Ẹ wo ìyá mi, ẹ wá mú pa bàbá rẹ̀ ni pé ọ̀kẹ́ ọ̀kẹ́ tó ń tẹ̀lé, mo sì ti ká wọn.
Ọ̀kẹ́ ń tẹ̀lé.
Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ tó tóbi. Ọlọ́mọ kan tí ń fẹ́ tẹ́lẹ̀, èyí ń wá rìnrìn àbètè, ọmọ tá àti ìfẹ́ wọlé títí rìnrìn àbètè. Bí wọ́n bá fẹ́ wọlé, sọ̀mọ̀ pé káwọn ọkùnrin wa mọ wá ka mọ́nú lé ni. Olódùmarè sì ní já lóko èèyàn lọ́rùn.
Iṣẹ́ o.
Ọ̀mọ́ wọ̀ lọ́lẹ́wù, ẹlẹ́nu rírì lọ́la mọ̀yẹ́ olómẹ́ni òwú tí ó fẹ́. Ṣé ẹ tí á dájà àbò mi ni àbẹ́ ń wò mí lójú ọ̀nà?
Bá mi, ó lọ́mọbìnrin kan tí mo ń tọpa rẹ̀. Bẹ́ẹ̀ bá rí ìyá mi, ó lẹ́wà, ó níwà, ó sì tún níṣẹ́ lọ́wọ́, kódà obìnrin ta.
Gbànà méjì ni o. Ṣé kìí ṣe nítorí pé orí yẹn tán lọ́lọ́ọ̀ jẹ́ ká mọ̀?
Rárá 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 rárá, ìwà rẹ̀ ni ò bá mi láàmú, mo sì ti rẹ́ni tí ìwà rẹ̀ bá mi láàmú.
Mo fọwọ́ sí i.
Bàbá mi, ẹ ṣeun.
Sórí ńjọ́ la mọ́ sọ pé ọmọ burúkú dùn fẹ́, àná burúkú ni ò ṣeé ní.
Òkú ni a mọ̀ ní.
Ṣé àná burúkú lágbèlé?
Nígbà tẹ́tẹ́ ti lọ́wọ́ sí mi, èmi náà ti fara mọ́.
Èmi ti lọ́wọ́ sí i, èmi ò yan bin fọmọ. N tó bá wù kó nawọ́ sí i. Tèmi ni pé kó má lọ rèé yàn kan bí ọwọ́ rẹ̀ ò ti tápẹ̀rẹ̀. Ọgbọ́ bí mo fi kinní kan bíi kinní sápò mi ní.
Mo dúpẹ́ lọ́wọ́ ọjọ́ tí mo pàdé rẹ, ọjọ́ tí mo rí ọ gan-an. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Inú mi dùn, ayọ̀ mi kún. Ọ̀rí ńgbà tá a dé àwùjọ òun lẹ́ẹ̀kan, iyè mi wá pọ̀, gbogbo èèyàn wá ń kí mi lọ́tùn àti lósì. Ah, Abisogun, bẹ́ẹ̀ mọ́ mo rò pé mo ṣe pàtàkì tó aṣọ láàrẹ̀ mò ń jẹ. Yóò dáa fún ọ, obìnrin mi wọ̀n ní wá ọtí.
Àṣẹ, àṣẹ,
Ẹwà rẹ yìí kò wá ní dira dáadáa. Inú mi dùn pọ̀, inú mi dùn.
àṣẹ.
Mo súre sọ́jọ́ tí mo rí ọ, ọjọ́ tí mo pàdé rẹ, ọjọ́ ńlá ni.
Àbísógun. Ìwọ náà buyì kún mi nígbà tí mo débẹ̀. Èmi náà mọ̀ wípé ìwọ gan tó lọ́kùnrin. Ikú ò dẹ̀ ní pa ọ́ fún mi.
Àṣẹ, àṣẹ, àṣẹ aya mi, àṣẹ aya mi, inú mi dùn pọ̀, ó dáa.
Àbísógun mi.
Mọ̀rí ń bá o aya mi, mọ̀rí ń bá o aya mi o, ayé láti ń bá ìfẹ́ bọ̀ o, ọ̀run láti ń yan aya o. Ikú ò ní pa ọ́. Ẹ̀rín rẹ̀ wà máa dán lọ́rùn.
Àbísógun.
Bàbá mú ọ lẹ̀ tán, mú ìyá mi tán ni mọ́wọ́ mú kan. Wọ́n mú ọ, wọ́n fi ìyá mi lẹ̀. Bẹ́ẹ̀ ọ̀dà bàbá ní pààyàn kan, wọ́n pa ìyá mi. Abẹ́rẹ́
Àbísógun kò létí òun.
ó le jù bẹ́ẹ̀ lọ. Ọ lè mọ bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ tó.
Ó dáa, Àbísógun, mo ti ń relé.
O lè lọlé, yóò ṣe fara mọ́ mi. Sórí ń lé bàbá mi hùn, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ní bẹ́ńbẹ́. Ìbá má rí bẹ́ẹ̀ ń wọ̀n tí ní pé ọjà máa lọlé. Ibi ọba wù wá lálẹ́ sùn. Mo lè lé bàbá mi kúrò lórí àkéte ká lọ sùn rẹ̀.
Àbísógun.
Àtòrí ọ̀rọ̀ rẹ ni.
Ó dáńgbà náà, jẹ́ a máa lọ, àmọ́ wo ò ní.
Wọ́n rí bá tó bá jẹ́ ti kìtì mú lọ́wọ́ à ń tọ́ka sí. Elédùà ló ní gbogbo àkóso lọ. Bọ́lọ́n bá ní pé lálẹ́ láàfin pọ̀ lùkì, kò sí tí ó dá, wọn ò ní fọwọ́ kàn ọ́, wọn ò ní fọwọ́ kàn ọ́, wọ́n kàn kẹ̀yìn sí wọn, máa fara kàn ọ́.
Rárá, n ò fẹ́.
Ó fara kàn ọ́.
Àbísógun.
Ikú rẹ ni wọ́n padà kú.
Ìfẹ́ rẹ̀ ń dá mi lọ́rùn.
Jẹ́ kúkú kú nìsín. Kí bóyá kíkú àyè kí kúkú kú nìsín.
Àbísógun.
Lánàá. Lánàá ọ̀ wá bọ́ọ̀dẹ májẹ̀fàjìn lọlé.
Abisogun ọ̀rẹ́ mi, òyòrò àfijù jagunjagun.
Bó wà ní. Ọkúkú mọ̀ pé ara mi ò balẹ̀ tó yùn. Àmọ́ ọ̀rọ̀ tó lọ́ fẹ́ bá mi sọ ló jẹ́ ń dúró ní. Àbí bẹ́ẹ̀ kan wọ́n ti lọlé.
Dákun mọ́ bínú jàre. Ẹ̀ẹ́n, lóòótọ́ ni ọ̀rọ̀ kan ń bẹ́nu mi, ń sì ń gbé mi lọ́kàn sókè fíkẹ́ fúkẹ́. Ọ̀rọ̀ náà gan tí ẹ̀ jẹ́ lè fi ẹ̀dọ̀ lórí òróòro. Jẹ́ kí n jẹ́ wàrà mi. Mo ti rọmọ tuntun kan tí mo sì ń tẹ̀lé, mo fẹ́ fi dípò ọmọlẹ́wà ń ṣọ́rọ́ ọmọlẹ́wà ń kò ní wà kankan, ó yọ̀bùn, ìgbéraga rẹ̀ pọ̀, ó bàjẹ́, kò sì mọ̀rọ̀ sọ. Tó ṣe àrí bàbá ń bá rẹ̀ ni pé kò níṣẹ́ lọ́wọ́, bí ìbá fún kò lè dá ṣe nǹkan kan láyàrá rẹ̀.
Nànà ọ̀rẹ́ mi, nànà ọ̀rẹ́ mi, mo mọ̀ mọ́ gan. Ọdún ní àwọn ọmọ iṣẹ́ àmọ̀fólókò tèmi. Nítorí mélòó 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 la fẹ́ wí. Kọ́mọ́ wà jẹ́ pé bóyá ọtí rí obìnrin kan tó tún wá wù ọ́. Nítorí bó ṣe sọ pé ọmọ wọn ò tún dá mọ́ òun. Àǹfààní kankan wà sí láàrẹ̀ mọ́.
Lọ́bí wá fẹ́ jálẹ̀ báwọn.
Irọ́ o, lóòótọ́ mo bú ń gbòòrò, àmọ́ ṣọ́rọ́ ọmọ tí mo tiẹ̀ ń sọ ń pa yìí, bó bá rọmọ náà, ọmọ náà rẹwà ọ̀pọ̀, bó bá rí iwájú àyà rẹ̀, bó bá sì rẹ́yìn rẹ̀, ọ̀rẹ́ mi, ọmọ náà níwà ọ̀pọ̀, ó tún aníṣẹ́ lọ, oníṣòwò ni.
Ìdò nítorí bọ́ọ̀ ṣe ń wí yìí tó ń káràmásìkì rẹ̀ pé iwájú rẹ̀ ìgbé gbẹ̀mú rí, pé ẹ̀yìn rẹ̀ sì rí pé orí mùgbẹ̀mùgbẹ̀, irú òwò wo ni wàá ṣe?
Obìnrin ta.
Obìnrin ta.
Bó bá jóbi rẹ̀ ní wọ́n ṣe ṣẹ́rẹ́ ṣẹ́rẹ́ ṣẹ́rẹ́.
Lànà ọ̀rẹ́ mi jẹ́ ìṣe pé o ti jóbi rẹ̀.
Mo ti ń jóbi o, mo ti ń jóbi o, mo ti ń jóbi gidigidi.
Ẹ ọ wá rí ẹ, ilé ikú la ti ń jẹ́wọ́ àrùn, kọ́mọ́ wàá di pé yóò wá dọjọ́ wájú ọ wà mú mi lọ́tà. Ọ yẹn ti sọ fún ọ, ọ kàn jẹ́ pé a jìnnà síra díẹ̀ ni. Ẹ bó ti sọ yìí lọ́jà ìrántí, èmi gán pàdé ọmọbìnrin kan. Ọjọ́ tí mo pàdé rẹ̀ ń yàjó yàjó báyìí ni mo palẹ̀ rẹ̀ mọ́.
Yìí tó ṣe yóò dáa ẹ̀yìn tó ń bẹ́nu ẹ̀ lọ a lè wí fún mi látijọ́ yìí.
Ọ̀ lè bínú ọ̀rẹ́, sọ́rí ọmọ òun, ọmọ òun dáa, àwọ̀ rẹ̀ mùdùnmùdùn bíi ewé tí dò ní. Ọjọ́ mọ́rọ́ mọ́ òun tán bá ní wọn ó kú, wọn ní mo kúkú tó dáa.
Ó tẹ̀lé kú.
Nígbà tó lóun ọ̀tún wá ṣe ọmọ náà oníṣòwò tún lòun náà.
Oníṣòwò ní. Ẹ dákun, kí ni ń ta?
Iyùn ní ta, iyùn ní ta. Bọ́ọ̀ bá rí ọmọ pupa ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀, amọ́lá bíi àwọ̀ òyìnbó ni. Ṣọwárí ọmọ òun, iyùn ọrùn rẹ̀ gan tí ń lò, ìjòyè míì gan nínú ìlú wa yóò lè lò.
Irọ́ ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọmọbìnrin dáa gan, ọmọbìnrin dáa gan. Àmọ́ ẹ lànà bó ti wá ń wo kinní kan nú ọ̀rọ̀ ẹ̀mí rẹ̀, ẹ̀kọ́ wá jẹ́ pé elédùà kan tiẹ̀ mọ̀ọ́mọ̀ tó darí wa síra ni, kọ́ máa jẹ́ pé bí ọjọ́ kan náà láwa ṣègbéyàwó wa.
Orí yìí ń sọ òótọ́ ni.
Ọ̀rẹ́ mi lànà. Jẹ́ wa máa lọ lé elédùà mọ̀jọ́rú mo rí ọ náà.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Mọ́rí ń bá ọmọ rí ń bá pẹ̀lẹ́ sálàáfíà ni.
Ó ìyá wa. Àlàáfíà.
Àwọn bàbá wa ń kọ́, ìyá wa náà ń kọ́, Sálàáfíà ni.
Wọ́n ń bẹ pẹ̀lú. Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, ó ní iye ọmọ ènìyàn. Bí Abísógun ṣe ròyìn rẹ̀ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Àmọ́ mọ́rí ń bá tí ẹ̀ gbójú sókè kó wò mí, ojú lọ̀rọ̀ wà.
Ìyá wa.
Mọ́rí ń bá àbí baálé mi.
Mìíràn. Ó ti á jẹ́ ojúkòrò kì í pojúkòrò jẹ. Síjú òkè kò wò mí.
Àrífín ni fọmọdé láti ṣíjú òkè wàgbà, bẹ́ẹ̀ ni gbogbo ohun tẹ́ ẹ̀ ń wí ni mò ń gbọ́.
Ọ̀kàrẹ̀, ọmọ ìbílẹ̀ gidi ni ọ́, ọmọ Yorùbá tó dájú ni ọ́. Bá a ti ṣe ń ṣẹ̀dálẹ̀ àwọn bàbá wa nù. Ọ̀kàrẹ̀, ó ṣoríire. Sórí Abísógun, ojú kan ẹ̀pà ojú kan ìrè mi ni.
Bẹ́ẹ̀ni.
Ọmọ kan so tí mo bínú kò ní wájú, bẹ́ẹ̀ ni ò ní lẹ́yìn. Sórí wípé gbogbo àwọn àṣírí tí ń bá ń sọ àbí gbogbo ohun tó bá fi hàn mí, bó ṣe nínú òkùnkùn, bó ṣe nínú ìmọ́lẹ̀, pèrègèdè báyìí ní máa yé mi. Mo sì wá rí i wípé kò tọwọ́ rẹ bọ́ sọ̀lọ̀, ilé ọlá lọ wá, nǹkan kan ò ní sẹ̀yìn méjèèjì.
Àṣẹ, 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 àṣẹ. Mọ́rí ń bá.
Ó ìyá.
Bẹ́ẹ̀ ni o, bó ṣe rí ni bàbá wa ti sọ fún wọn. Sórí Abísógun tó ń wò yìí, ìkòkò kan ṣoṣo tẹlẹgbára wa dà lórí nu. Ntọ́ bá fẹ́ ní gbogbo ẹbí yìí ń bá fẹ́ o, ntí ọba ti fẹ́ wò ó, ó dé ìwọ̀ náà lé inú. Ìwọ náà ti rí báyìí, tí ó ti rẹ́nu lẹ̀, tí ó ti rẹ́nu ọkọ́, tí ó rí pé inú ọlá ni lọ ń bọ̀. Lọ́hùn ó sì sẹ́yìn lọ́ọ̀rì ara yín kalẹ̀. Abísógun ṣe bọ́ sá wù ọ́ ọtí Ọlọ́run.
Báà mi, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Àgbà yín ọ̀dàlẹ̀.
Àṣẹ, àṣẹ.
Kò wá sí bó ṣe léwu kẹpẹ́ tó láyé ẹ̀ ní mọ bójú ọmọ.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Òní nínú mi dùn jù. Òní nínú mi dùn jù. Má gbẹ̀yìn, má gbẹ̀yìn báyìí làgbà lédè ń dún. Alágẹmọ kan ìbá wọn kú rèwerèwe. Àfi kó tẹ̀pá kùjẹ́kùjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó pẹ́ tẹ́ tí ń yọ mí lẹ́nu pé kí n móbì nǹkan wá. Ẹ̀mọ́ wa mú ìwà báyìí, inú mi sì rò pé ẹ gbà á. Kí máa ń gbé mi inú gbogbo ìgbà tí n bá ń wò báyìí, inú mi máa ń dá dùn ni. Bí ṣe máa ń tijú nù, ìgbà míì gan nílà láti so àti ṣe gbọ̀nsẹ̀ gan.
Ètò ọmọ yóò tiẹ̀ wá sí mọ́.
Ẹ ṣeun.
Ẹjọ́ ọ̀sán ni àbẹ́rẹ́ nǹkan báyìí, bàbá Abísógun, Elédùà ṣeun.
Abísógun.
Bàbá mi.
Mo fẹ́ lè sọ wípé mo rí nǹkan mi rà mọ́ dùnú. Inú mi dùn púpọ̀ láti rí ọ gẹ́gẹ́ bí aya. Olódùmarè kò ní fi ń ṣẹ̀sín o.
Àṣẹ, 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 àṣẹ.
Àṣeyè lẹ́ẹ̀mọ̀ ṣe.
Àṣẹ.
Àṣeyè lẹ́ẹ̀mọ̀ ṣe.
Àṣẹ.
Ọmọ akin sòjòjò nígbà, ọmọ Ajídára nù bíi ti ọ̀gẹ̀dẹ̀, ọmọ akin láyà bí, ọmọ fi òrùdí ìgbà, ọmọ ọgbọ́n ńlá tí ń rìn láwùjọ jagunjagun. Ẹ̀mí yóò gùn.
Àṣẹ, àṣẹ.
Ẹ̀ láṣepọ̀ tó pẹ́.
Àṣẹ.
Ọmọ lẹ́fẹ̀yìn yín pọ̀n.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ fi ọwọ́ gbọ́mọjó.
Àṣẹ, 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 àṣẹ.
Ẹ dàgbà.
Àṣẹ.
Èyí tó wò ojú tá a fi rí ọ yìí lónìí, ojú ọmọ náà látún bá ọ.
Àṣẹ.
Ó rọmọ gbẹjọ.
Àṣẹ, àṣẹ.
Ó fẹ̀yìn gbọmọ kan.
Àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà.
Ta ni ẹ́?
Ó mọ̀ mí ni. Èmi ọmọlẹ́wà, ìyàwó Ògúnlànà. Ah ah, ta ni ẹ́? Níbo ló ti wá tó ò lókùn lọ́rùn? Ah ah, ìwọ ọmọlóbì lásánlàsàn, ó wá bá mi ń du ọkọ. Kò sẹ́ni tó mọ èmi àtògúnlànà lábà yìí. Ìwọ ó wá bá mi ń du ọkọ.
Arábìnrin, sọ mọ̀ pé ó rẹ́ mi jẹ?
Ń rẹ ọ jẹ, ń tún rẹ ọ tà. Ìwọ.
Ọmọbìnrin sì rẹ́ mi jẹ.
Aya mi, inú mi á mọ́ ọ dùn ní gbogbo ìgbà tí mo bá ti ń rántí pé mo ní ọ gẹ́gẹ́ bí aya. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè lọ́jọ́ tí mo rí ọ. Bí mo bá fẹ́ jẹun gbà mí, bí n bá ń wo oúnjẹ mi ní kàbáyì, n ò sì ní lè jẹ nítorí pé mo rí ọ rẹwà pọ̀. Eyín nǹkan kan ni mo wò nú ọ̀rọ̀ rẹ, ọ yàtọ̀ láàrin gbogbo obìnrin. Ìwọ níwà, ọlẹ́wà, ọ sì máa kẹ́ ọkùnrin.
Àbísógun, ọ̀tọ̀ ní ìfín láàrin àwọn òbí.
Kárí láyé.
Ọ̀tọ̀ ní títí ẹ láàrin àwọn ọmọkùnrin inú ìlú yìí.
Kárí láyé.
Mo sì nífẹ̀ẹ́ rẹ púpọ̀.
O ṣeun. Ọmọ pé ọ̀kín lọ́ba ẹyẹ, bọ́rọ̀ rẹ ṣe rí ganu. Èmi gan ni wọ́n sì wá lù ọ́ gbó. Èmi ni wọ́n lù ọ́ gbó. Èmi ni wọ́n lù ọ́ gbó ayé.
Táre.
Èmi ni wọ́n lù ọ́ gbó. Ah! Ògúnlànà ọ̀rẹ́ mi.
Aya mi, ẹ ò sì fún mi pọ́n bọ̀ wá dúró dè mí sọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Aya rẹ bò.
Ẹ obìnrin mi rèé.
Rárá, mọ́rin bá rèé.
Aya mi rèé tí mo fi ọlọ́jọ́ sí pín tóbi.
Ẹ mọ́rin bá rèé, àwàdà rẹ máa ń lé pọ̀. Iyùn lélẹ̀ ìta, kèké ṣòbí.
Anáyà mi rèé tí mo fi ọlọ́jọ́ sí pín tóbi.
Ẹgbẹ́ ọjọ́ kọ́là kú ọ̀lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là. Mọ́rin bá ò lè jóbìnrin. Ìmọ̀ mo sì ń wí fún ọ, sì ń lo lẹ́fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́. Iyùn lélẹ̀ ìta kìí ṣòbí.
Anóbìnrin ta aya mi rèé.
Mọ́rin bá yá mi, ó yá wojú mi, ojú báyìí lọ́rọ̀ wa, èmi Abísógun ọkọ rẹ ní sọ̀rọ̀, ó yá wọlé lọ.
Tó bá ẹ gbẹ́sẹ̀ kan bẹ̀ ń, tó bá bí ọ̀dà tó bá ẹ gbẹ́sẹ̀ kan bẹ̀ ń, wọ́n jọ lójú.
Ọ̀dà mọ́rin bá yá mi, wojú mi, ojú lọ́rọ̀ wà, èmi ni Abísógun, ó yá wọlé lọ.
Mọ́rin bá mo ní ọ̀pá.
Rọ́mbẹ́ lànà dùndún rẹ̀ ńlá dájú. Ọwọ́ ẹ̀ máa bá ń dúró bíbí. Lànà ọba máa dúró bíbí.
Ìwọ ló ń bá ń do obìnrin.
Wọ́n jọ lójú.
Ìwọ gángan ló bá mi do obìnrin.
Ó dáa, mo ti wá rí ní ìsìn pé ibi tó yẹ ọwọ́ rẹ gbé, ọwọ́ rẹ ò fẹ́ gbé bẹ̀. Wọ́n máa fi hàn bá ọ̀bà ṣọ́ra pé èèyàn mẹ́ta ò lè dúró méjì méjì.
Wò mí wò, ó ti pẹ́ ṣoṣo wá dòdò kò níjà ṣoṣo, èmi ló ń bá do aya.
Lánàá, èmi ń bọ́ ọdún aya.
Olúwa rẹ ńkọ́?
Bàbá ò sí nílé, bàbá òde.
Ìbá dára kó ránṣẹ́ sí ní kíákíá.
Ṣé ò sí?
Nítorí iná ń jó lórí òrùlé lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ara abo ní pariwo bá kújà.
Ìyá o.
Ara abo ni.
Ìyá yìí ló dé ló béèrè bàbá.
Ìyá Àlànà, èmi ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹjọ́ Abísógun ọmọ rẹ ni mo wá fi sùn ọ́. Lórí ìwà ìkà tó wù tó fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yí gba mo rí ń bá aya ọmọ mi lọ́wọ́ rẹ̀, òun ni mo torí rẹ̀ wá.
Abísógun lànà mo rí n bá ẹ̀yẹn dákun, bá a bá wí bẹ́ẹ̀ nu ìbá ya lànà èwo ń bẹ̀ o, torí lànà ọmọ rẹ tèmi mọ̀ kò tí ì lóbìn lọ́ọ̀dẹ̀ débi tí Abísógun ọmọ tèmi Tí ó wàá gbaya lọ́wọ́ rẹ̀ o.
Dákun, ìbéèrè àgọ̀ wo ló ń bi mí o?
Ìbéèrè àgọ̀?
Bẹ́ẹ̀ ni.
Èmi tí mo bá wá gọ̀ǹgbà náà, á jẹ́ pé mo wá máa gọ lábẹ́ àwọn yálà yálà yàlà rẹ tó fi di ẹgbẹ̀rin yálà yá rẹ.
Èmi? Orí burúkú orí rẹ, mo wá rí gbangba pé òun gan-an ló kọ́ran ọmọ rẹ tó fi ń ṣìṣe káàkiri.
Èmi? Ṣé mi ni olórí burúkú ni àbí ìwọ? Èmi aya ọba rìsà fúnra mi, ó mo ṣẹ̀ṣẹ̀ wá rí gbangba gbangba pé ìfúnnú rẹ, inú ẹ̀ tó jàn tó pòpọ̀ tó lù kẹ̀kẹ́ níbẹ̀ ní fún ọmọ rẹ, ọmọ rẹ olójú kòkòrò. Ìwọ náà wo, ó tiẹ̀ kéré sí mi, ó bíntín, èmi wọn bọ́ ọ lẹ́jọ́. Àìbákújà Bá ń dá sẹ̀rí àfọkẹ́ ní ọ̀fọ̀ náà àbífọ́n dáadáa yìí.
Ìyá o.
Ó tó. Ìwọ, mo gbà ọ́ ká, mo gbà ọ́ ká, mo gbà ọ́ ká, nítorí pé àgbàká ni gbàǹgbọ̀pẹ, àgbàká lẹsẹ̀ ń gbọ̀nà, àgbàká.
Àgbéró àgbéró báyìí ni kú gbé wọ́, àgbéró lọmọdé gbé ọ lọ. Bá sẹ́ bá mú mi àjò, bí ìgèrè bá mú mi àjò, gbogbo ohun tó fi ń ṣagbára kó domi bẹ́ẹ̀.
Ìwọ sẹ́mi, àfọ̀mọ́ rẹ tó ń forí sọgi oko, ó ti wá forí sọ igi ìbẹ́pẹ báyìí, ó ti sẹ́wọ̀n ẹ̀wọ̀ o. Ẹni tó bá sì jẹ èèwọ̀, dandan ni kó bá lẹ̀ lọ.
Ìyá àlànà àsọ múra wá ni èmi gan-an nílé lọ bá mi lákọ́ ni mo wà bí ìgbọ́n. Àánú rẹ mà wá ṣe mí o. Ajá rẹ ti wọlé tẹkùn lónìí, ó sì di dandan kó fẹ́ jẹ̀wẹ̀.
Irọ́ ló pa, nítorí àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu, àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà. Ikú mi ìsòní ó dọ̀la, tó bá tún dọ̀la yóò tún kọ̀la, tó bá tún dọ̀la yóò tún kọ̀la.
Ó tó.
Òní ní ìrẹ́yìn rẹ.
Èmi ó tó ọba mi, àgbàdo tá a bá yín sẹ́yìn gbá kì í ríbi dúró. Ẹ̀yin ìyá mi àjẹ́ ayé o, ẹ̀yin ìyá mi àjẹ́ ọ̀run o, ẹ̀yin lapanimọ̀wágún olókìkí òru, ọ̀sálànsọ́lọ́ òṣòlóńsálá, ẹ̀yin lájẹ̀dọ̀ èyàn mọ́bì. Ọkùnrin kúkúrú lórúkọ tí à ń pè fà, ọkùnrin kúkúrú lórúkọ tí à ń pè sọ̀dàrà, obìnrin kúkúrú tí ń bẹ lọ́nà ọjà lórúkọ tí à ń pè ìyá mi ọlọ́pàá idẹ. Mọ́mọ́ tí dòkúta ìdìgbòlù lónìí o. Ẹnikẹ́ni tó bá ti forí sọ mí, ó ṣetán ikú. Ohun tí ń bá wí lónìí, ọ̀sẹ̀ lónìí kọ́sẹ̀ mọ́ ọ lára. Ohun tí ń bá wí lónìí, ìmọ̀ lónìí kọ́ mọ́ mọ́tímọ́tí. Torí kí táàdì gíṣẹ́gi bá ṣẹ́gi ń gbó, orí ara rẹ̀ ní fíìlù. Ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá sì gbé, ara rẹ̀ ní fíìlù. Tí òkìtì ọ̀gẹ̀dẹ̀ bá jẹ́, orí ara rẹ̀ ní jìnlé.
Ó tó. Àgbérò ni kú gbọ́ wá, àrùmọ́sọ̀ ní sìgìdì rúgbọ́ ọ̀sẹ̀. A kì í síwọ́ lu mí, a kì í fèsù jókòó.
Ó tó.
Àkọ́kọ́ ìrọ́wọ́ ọrí.
Ó tó. Ọ̀rọ̀ mi dàbàrà ni kò sí. Ọ̀rọ̀ mi là ní tábà lọ jagun, ó ní kẹ́ ẹ má kó wọn níyè tèmi, nítorí pé kíni ọ̀rọ̀ mi dọ̀wọ́ òdòsùn òdòsùn dòsùn. Ọ̀rọ̀ mi là níta ló tó sùn dá, Ṣàngó bọ́ síbẹ̀, ó lòun ló tó sùn dá. Ọ̀rọ̀ mi là ní rọ́ ló pa, ó lòun tó sùn dá. Èṣù bọ́ síbẹ̀, ó lòun tó sùn dá. Ọ̀rọ̀ mi là ní rọ́ ló pa, ó lòun tó sùn dá. Ọ̀rọ̀ mi là wá ní kíni ẹ̀yin ìyá mi ọ̀sàrìmọ̀fìà, ẹ̀yin nìkan lẹ tó sùn dá.
Àfi gbé mi fò.
Ọmọ àlè lọ, olórí burúkú. Èmi lọ́wọ́ abánilé, èmi tó jẹ́ pé gbogbo ara mi kìkì ìjà ni. Ọmọ àlè, ibà Ọlọ́run lágbára ni. Kí ló dé tó sá lọ? Èwo ló sì ọ́tọ̀ ọ̀dọ́fẹ́? Èmi tó jẹ́ pé gúdúgúdú ni mímí ò fìgbà kankan túra lẹ̀. Èmi tí mò ń gbé nínú ògùn, tí mò ń jí nínú ògùn, tí mò ń sùn nínú ògùn. Èmi á pàdé.
Bá mi bọ́ ẹ lọ, ẹ lè lọ bí kankan bá mi.
Ṣèbí ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ ló dágbére?
Bẹ́ẹ̀ ni bá mi.
Ẹ kí ló ṣe wá àti ẹ̀?
Ìlú ti dàrú, kò sí ní tó ṣọ̀rẹ́ mi bá mi.
Àfárábalẹ̀, bó o lọ ṣe wá ń gbà bí owó ojú omi?
Bá mi, mo ti gbọ́.
Kí ló ṣẹlẹ̀ ń bí o lọ?
Kò sí ní tó ṣẹlẹ̀ mi tí mo lọ bá mi. Ogun ti wọ̀lú bá mi, wọ́n ti pa gbogbo ìlú tán.
Ìlú bo?
Ìlú wa yìí.
Nílùú yìí?
Òkú ti sùn.
Ìlú wa ìlógún wọ̀?
Bẹ́ẹ̀ ni bá mi.
Àwọn wo ní ń jagun?
Ọba Àrìṣà àti Olúkòrí ni.
Ọba Àrìṣà Àti Olúkòrí.
Àti Olúkòrí. Bẹ́ẹ̀ ni bá mi.
Ta ni wọ́n ń bá jà?
Oyè mi bá mi, wọ́n ṣígun fúnra wọn ni. Ogun ti wọlé. Ẹ bá mi.
Mo ní o farabalẹ̀ wáyé. Kí ni wọ́n wá ń jà sí?
Ohun tí mo gbọ́ ni wípé ó lọ́mọbìnrin kan tí ọmọ àwọn méjèèjì ń ṣe fàmí fàlẹ́ lórí, òun ló dógun ilẹ̀ bá mi.
Ọba Àrìṣà, ẹ wá sọ ọ̀rọ̀ àná di bá mi. Ẹ sọ ọ̀rọ̀ yìí di ẹgbìnrin ọ̀tẹ̀.
Àti pàpà nìkan rú wa.
Bí wàá ti ń pàkan nìkan rú. Kì í ṣe ti ń bẹ́ ń bẹ̀ nù. Ó ní ti ń bẹ́ ìwọ wọlé lọ máa tọ́jú ilé.
Wọlé àlọ́ bá mi, wọlé lọ, ẹ lè lọ bí kankan, ẹ dákun ìjà wọlé.
Kí ló ń wí yìí ná? Èwe ní í ṣe ọ́, òkèwé. Mo rò pọ́jọ́ orí rẹ ti ju báyìí lọ ni. Ní ìlú ibi tí wọ́n bí mi sí, tí mo sì jọyè sí, Ní ọba àrìsà àti Olúkòrí ọ̀wá máa pa gbogbo ọmọ ìlú lórí ọmọbìnrin lẹ́ńjẹ, kémi ó wá sùn kí n fi iná sórí òrùlé, kémi ó wá lọ kí n sùn. Ṣé mo lè fọ̀dọ̀ lérí òróró ni? Mo ń bọ̀.
Ẹ má ti jẹ́ fojú sunkún yín báyìí, bá mi, ẹ ṣàánú mi.
Sunkún tèmi, èmi ọkùnrin máa lọ, wọ́n lọ yọjú sí ẹ.
Bá mi, mo wí, ẹ má gba ti bẹ̀rẹ̀ gbá mi. Bá mi, mo wí tèmi o.
Àdìgún, àánú mi.
Gbóná, kí ló tó ṣẹlẹ̀ iná?
Wo, bàbá mi àtọ́ba ìsà, wọ́n ti fẹ́ ṣígun fúnra wọn gidi o. Wọ́n kẹ́rù rẹ báyìí kọ́ fún ònú ìlú.
Dúró, ogun fẹ́ bẹ̀rẹ̀ nu.
Bẹ́ẹ̀ni.
Kémi wọ́n fìlú lẹ̀. Èmi wọ́n fìlú lẹ̀, wọ́n wá ń kọ́, wọ́n wá ń kọ́.
Àdìgún, tẹ̀sí mọ́ ọ lọ náà. Mọ́ ọ lọ.
Wá, n ò lè fìlú lẹ̀ báwọn. Òun lé ọmọ ẹ̀dá kù.
Àbíkẹ́ yìí, ó bókun lọ́nu. Àbí o. Mo gbé irú èyí ò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí. Ìyálóde, ìyálóde, ṣe sùúrù, ṣe sùúrù.
Ọ̀tún, mo kú ọ̀tún, mo rí.
Orí farabalẹ̀, àbí kì í ṣe ní tí mo rí lórí? Torí tó bá wá jẹ́ ní tí mo rí lórí, bí òkú ṣe tẹ́ lọ ọ́lẹ̀ rẹ́rẹ́rẹ́ rèé láàrin ìlú wa yìí.
Ọ̀tún, ọ̀tún, wo àtọkùnrin àtobìnrin bó ṣe sùn sílẹ̀ gbalaja rẹ̀.
Ẹ ó dá ìyálóde, kí wàá ní ṣíṣe báyìí?
Mo dákun jẹ́ máa lọ. Kò sí ṣíṣe, kò sáìṣe, mò ń lọ nílùú nìyẹn.
Lọ́ọ́ lù ú òtítí tóbìnrin bọ̀, odindi olóyè láàrin ìlú.
Mò ń lọ. Ẹ ọ̀tún, oyè àbí?
Òun bọ́lẹ̀kẹ́ oyè ni, kí ló dé?
Ṣe bóyè ni ṣebí torí oyè ló pé. Kí ló tún dákun dá mi lóhùn, kí ló tún má jọ kó gbọ́ bá mi bí jàre à.
Ó dà, ìyálóde, ṣe sùúrù wẹ̀yìn. Onígbà tí wọ́n wá ń sá lọ báyìí, gbóò ní tàwọn ọmọ àti ẹrù.
Ẹ àwọn ọmọ ẹrù wọn máa yanjú ara wọn. Táwọn ọmọ bá gbọ́ gìrìgìrì wo wọn fẹsẹ̀ fẹ́ ni. Jẹ́ kí n máa lọ nítorí pé tí iná bá jó ni, tó bá jó ọmọ ẹni, tara ẹni là kọ́gbọ̀n.
Mo gbé láàrin ìlú.
Ó ṣẹ̀wọ̀n. Bàyá mi ọ̀dà ikú náà máa níṣẹ́ kú pa abájigbó mẹ́kùn, àrùn náà máa níṣẹ́ àrùn pa abájigbó kẹ́kùn, mo náà oníṣẹ́ mo náà tíá ẹ̀bà. Ìgbẹ́jú awo Adébángbé, èjìjì lọ́gbà awo Adébánbọ̀, kóòrùn ó yọ kí náà yọ ẹ̀kọ́ lágbára jura lọ.
Ẹyin ẹyin, dákẹ́nu rẹ, dákẹ́nu rẹ, nípele nípele aṣọ yán gbọ̀ngbọ̀n lọ́jọ́ ń gùn, ọ̀rọ̀ tó má bá lè sọ lónìí ó di kó ṣe o.
Jẹ́ ń gbẹ́ràn gbé gbogbo ẹnu rẹ dákẹ́.
Ẹyin.
Ẹni mo jorí asín mo ní mo jẹ́ sinẹ́, ẹni mo jẹ̀rù ejò mo ní mo jẹ́ sinẹ́, oró wá di méjì lẹ́nu èmi sinẹ́ sinẹ́, torí aya mẹ́sẹ̀ yí ayé mọ́fìnà àyájọ́ mi. Ọ̀hánàjà ọmọ mi sáré tètè wá gbọ́ mi, nítorí pé mo rẹ̀ kọ́ méjì mo jẹ̀ kán bẹ̀ ní bá jẹ̀ kan òkú jẹ́wọ́, èní ìgbà lọ́ọ̀rọ̀ ayé mọ́. Iná mọ́ ọ. Iná oníbíkì ló kọ́kọ́ jáwé, ọ̀sán ìbíkì ló kọ́kọ́ wàgbò, mo bóògùn lé ní, bàbá mi ló fi lé lọ. Ilẹ̀ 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 ẹ wá dà báwọn, ọ dà báwọn. Irọ́ ni rárá, àwọn ní lọ. Mo múra gírí, mo dìde ogun, mo mi gbó títí mo bí dé ìjà ọmọ àwọn yẹ.
Tí ẹ lọ ọba wọn bẹ.
Láàrin ibi tó wà lónìí, kúrẹ́kútà rẹ pin, ọ̀gọ̀dọ̀ rẹ ti fẹnu sọlẹ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀kan fà, ọ̀kan fà, ọ̀kan fà, ọ̀kan fà, àtàsán, àtàsán ọ̀kan fà, òjijì ọ̀sẹ̀ mú àfin inú bá.
Èmi tí mo dénú gbó tí mo tẹwé. Yàgò
Ìyá mi ẹ̀jẹ̀ alápáńpápá ẹlẹ́jà gbẹ́sẹ̀ Ọ̀rúnmìlà ní gbogbo bàbá níbi lẹ́yìn lẹ́yìn mi lónìí orí dáadáa ti wájú ajá òní bímọ wọ́n lọ jẹ́ díẹ̀ ajá òní yẹ́yin.
Àtẹ̀rẹ́kọ́sẹ́ àtẹ̀rẹ́kọ́sẹ́ mọ́ lẹ́nu.
Ìwọ.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, ọjà kótó nájà wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ dájì nájà ọ̀tá ní ìsùnkú wọ́rọ́ èmìrì ní ìsùnkú lẹ̀ àwọn káàkiri ọ̀run wọn sunkún òfò ìjọra òkú ẹ̀.
Ẹdùn ọba ìgbọ́ bẹ́ẹ̀ èmi má jà mọ́ ọmọ alágbó dúdú gbóyè mẹ́tọ́ ọjà gíga yàtọ̀ òkú lọ́rùn ẹsẹ̀ mo jí mọ́tà gbọ́ ọ̀rọ̀ wáyé mọ́tà wọn ògùn ọ̀sẹ̀ kúlọ̀ bá wọn fẹ́ èmi kú tó gbọ́ abọ́lá ní kókó bí ọ̀tá mọ́ dàgẹ́ lábẹ́ gbogbo láyà ha ńgbà ilẹ̀ ilẹ̀ ilẹ̀.
Ikú ní gbọ̀ngàn lọ́wọ́ ewúrẹ́ náà ní bàbá wọn àgùntàn.
Adákẹ́tẹ́ ti gbogbo ọjọ́ lágbo kẹ́tẹ́ mọ yóò ti gbọ̀ngàn tó yẹ wù ọba láti yé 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 kàtà síbi níyè iye òní kú bá tarẹ́ nù àbámọ́dá kò ní láti ọmọdé.
Èmi ni ọmọ olóbì, bákan náà èmi sì ni ọmọ oníyùn. Ṣé mo pàlú yín run àbí mi ò parun?
Ìwọ ni.
Mẹ́bẹ́ ẹlẹ́gbẹ́ ni, ṣùgbọ́n ẹ̀ nífura, ìfura sì lóògùn àgbà. Mo pa ìlú yín run àbí wọn ò parun báyìí, èmi Ògìdá Olólàjù.
Tẹ́ ẹ̀ bínú. Ẹ bàbá, ẹ mọ̀ wọlé o. Ẹ̀yin àgbààgbà, ẹ dákun, ẹ má bínú sí mi. Mò ń gbọ́ yín.
Ọ̀kàrí. Ògìdán Olólàjù akọmọ nílà láì lábẹ́ ó rí dùgbẹ̀dùgbẹ̀ tó ń fì lókè, ó ti jálù wá o. Ogun ti kó nílé, ó ti kálejò, ó kóyún inú, ó tún kó àṣẹ bí aboyún ti rọrùn. Òun la wá wò sùnsùn tá a fi wá bẹ fún rẹ̀ lọ́wọ́ láti ìlú Àtìbà. Ó rí Abíọ́nà ní olórí ọ̀dọ́, ọ̀kan pàtàkì lára àwọn olórí ìlú yìí tó jẹ́ gbòógì, òun la jọ kọ́wọ́rìn wá. Dákun, ojú òní tí ọ, ìlú rẹ̀ ò ní dahoro, ṣàánú wa.
Ẹ ṣé bàbá, àgbà ó jẹ yín dà.
Àṣẹ.
Ṣùgbọ́n èyí tẹ́ ẹ fà nínú ọ̀rọ̀ yìí lọ́pọ̀ jù o. Àbẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe wá ń gbọ̀n lóhùn nígbà ẹ̀dá alẹ̀ tán, gbà bá lé akátá lọ tán, àá wàá fàbọ̀ fẹ́ dìyẹ. Bàbá wa, ẹ dákun, ẹ torí Ọlọ́run, ẹ torí Elédùà, abẹ̀yìn kẹ́ bá wa dá sí. Ẹ̀ẹ́kọ́ ba lè yé eyín ká sì ti ìsàlẹ̀ mú igi gùn. Àwọn ìlú tí wọ́n ń pè ní ìlú ẹ̀yìn òkè, àwọn ni wọ́n pàrokò ogun ránṣẹ́ sí ìlú àlà. Nìjà bá bẹ́ẹ̀lẹ̀ láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n àwa tá a mọwọ́ tá a mẹsẹ̀ la forí fàyè tó pọ̀ jù. Kélédùà ó má já dúró sí àárín àwọn jagunjagun méjì o, torí ẹni bá ń bẹ láàrin yóò forí fa. Ibi erin méjì bá sì ti jà, kó kọ ọbẹ̀ yóò jìyà. Ogun yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́, kò ṣeé fẹnu sọ. Ìkíní yalùwá, ìkejì yalùwá. Ìwọ̀nba wa tá a lè jà fún ẹ̀mí wa tá a lọ nígbà tí a fi padà wọ̀lú báyìí, àbẹ́ nìkan kan mọ́ o. Ewúrẹ́ àti àgùntàn ló wá kù, wọ́n ti pa wá láwọn èèyàn jàǹkàjàǹkà tán. Adélé wa a ò bẹ́ nìkan o. Ewúrẹ́ la wá bá níbi tó gbé ń lọ́ta, àgùntàn la bá níbi tó gbé ń sebẹ̀, tòlótòló wá ń ta ọ̀gẹ̀dẹ̀.
Ní sùúrù.
Wo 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 wo, ọ̀rọ̀ ẹkún kọ́ leléyìí o. Ẹ wò ó, Ajagunta, afẹ́gbẹ̀sán o. Ah, wọ́n kẹ́rù, wọ́n kẹ́rù, wọ́n kárúgbó, wọ́n kómi dán. Lẹ́yìn ìgbà tí ìlú àlà tó ṣẹ́gun ẹ̀yìn òkè lọ́ba tún yalu ìlú tiwa. Ah, ẹ wò ó, afẹ́gbẹ̀sán.
Ó mà ṣe o, ó ṣe àmọ́ síbẹ̀síbẹ̀ náà kẹ́.
Ẹ tó dé yìí ni ara ti ń sọ mí pé wọ́n ó gba àlejò ńláńlá. Ẹ sì bá mi re o. Ìlú Àtìbá forí kò ní. Èyí tó túmọ̀ sí wípé ogun jà yín.
Ọ̀pọ̀.
Ṣùgbọ́n ẹ jẹ́ n wá wí fún yín, ẹ̀yin àgbà ìlú, ẹ jẹ́ n ṣọ̀tọ̀ fún yín. Ìlú Àlà ó ṣòro ó dojú kọ. Ìlú Àlà ó ṣòro ó dojú kọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ọgbọ́n inú là á lò.
Ọgbọ́n inú.
Ogun ẹ̀yìn láì jà wọ́n.
Ogun ẹ̀yìn ẹbí ti bó o làáhàn mi ni bàtà ń ró lótùú fẹ́ ẹ làá kó yé wa.
Á bá yín bẹ àwọn ìyá mi ẹlẹ́yẹ. Ntí àwọn ìyá mi ń jẹ láà fún wọn. Bá a bá fún wọn ní tí wọ́n ń jẹ, ó yẹ kí wọ́n jẹ́ kí ẹbọ yín ó fín, kẹ́bọ yín ó dà, kójú ọ̀run wá mọ́ roro. Nígbà náà ni ẹ̀san tó gbà o. Ẹ̀fún, èdì, ohun àṣàṣì ńlá bẹ̀ lọ́wọ́ ẹ̀ sí wọn. Èyí òun ni wọ́n ń pè ní ogun ẹ̀yìn.
Ẹ wò ó, ogun ẹ̀yìn yẹn gan-an la fi jà wọ́n o, ogun ẹ̀yìn gan-an la fi jà wọ́n.
Ibi àwọn bá sunkún sílẹ̀ gùn yọ. Sílẹ̀. Òkú lọ́lọ́jà ayé kò nítorí àtẹ.
Ẹwà ẹwà àjọyọ̀ fẹ́jẹ̀ ló kọ́ tá a pè.
Sílẹ̀. Sílẹ̀.
Àtẹ̀gbẹ̀jẹ̀ ló kọ́ tá a pè.
Sílẹ̀. Sílẹ̀. Òfò lọ́ọ́ ṣe. Òní bọ́lọ́dùmarè nínú ilé. Ẹ wò mí àwọn èèyàn ṣe ṣòfò. Láì mọ́wọ́ láì fẹsẹ̀. Olórí burúkú wo sì fà mí níṣe jẹ́. Ọba àrìsà. Sórí pé mi rẹ̀ ìṣọ̀tà ara wa. Ẹ̀mí àwọn èèyàn sì ti ṣòfò tó pọ̀.